Ẹ̀yin èèyàn mi, àwọn kan ń tag mi pẹ̀lú fídíò kan, wọ́n dẹ̀ ń send ẹ̀ sínú DM mi, wọ́n tún ń send ẹ̀ sí orí WhatsApp number mi. Mi fẹ́ dá sí fídíò yìí because irú fídíò yìí mo dá sí tí Màbúbà tó pèrè ní Àmírà Àgbáyé tó pa irọ́ mọ́ mi. Mi fẹ́ dá sí fídíò yìí rárá at all. Irú fídíò yìí ni mo dá sí tí àwọn kọ̀ọ̀kan tí wọ́n ń jẹ́rìí pé lóòótọ́ ni mo ń gbéyàn lọ ṣe aṣẹ́wó ní Libya. Mi fẹ́ dá sí fídíò yìí torí orúkọ tí ọkùnrin yìí ń jẹ́, àwọn tí mo ní phobia fún ni, àwọn tó yẹ pé tí mo bá gbọ́ orúkọ wọn, àwọn orúkọ tí máa gbọ́ tí máa ya dànù ni. Èmi náà ò ní, ṣùgbọ́n ẹni tó send ẹ̀ sí tó bá mi sọ̀rọ̀ last lórí fídíò yìí, ó ní kí n jọ torí pé Yorùbá lẹ́nu yẹn ń sọ lẹ́nu. To me, I will not help. To me o, báàbù. Ṣùgbọ́n gbogbo ẹnikẹ́ni ẹni yẹn wà tí wọ́n sọ fẹ́ fún onítọ̀hún, ó ní kí n jọ kí n lo platform mi bóyá mo lè fi help onítọ̀hún. Ẹnu fẹ́ play video ẹ̀ fún yín, mi ò mọ̀ ọ́ rí o, mi ò mọ̀ ọ́ rí o. Àǹtí tó ní báwọn play video máa yìí, tó bá padà bọ́ta pé mo gbé òun lọ bì kan lọ ṣe kinní kan, àǹtí, màá gbé picture yín jáde o. Mi ò mọ̀ ọ́ rí o. Orúkọ tó ń jẹ́ orúkọ àwọn ará bí ni o. Orúkọ tèmi ò tẹ̀ kí n fẹ́ túmọ̀ ẹ̀gbẹ́ tí mi kí n fẹ́ bá ní nǹkan kan ṣe lórúkọ tó ń jẹ́ o. Ẹ gbogbo yín lẹ àbí ẹ rántí Àmírà? Àmírà táwọn àáfàá wà lẹ́yìn ẹ̀ tí wọ́n support ẹ̀, táwọn àáfàá ń jẹ́rìí pé lóòótọ́ ni mo gbé lọ ṣaṣẹ́wó. Kò dẹ̀ sófin Nàìjíríà, kò sí ẹni tó máa a lọ sí station, wọ́n ló ti fi Kùránì búra, wọ́n lóòótọ́ ọ̀rọ̀ ló ń sọ. Èmi ò fẹ́ dá sí o. Tó bá ti jọwọ́, tó bá ti bá orúkọ yẹn lọ, àwọn múmúnì àbùdù sàwíbù sọ̀nkọ́ náà, I don't want to get anything to do with it. But Aunty Khadija, mọ̀ pé mùsùlùmí lẹ́yìn náà, oníjà àbùdẹ̀ nìyí. Pẹ̀lú gbogbo ẹ̀bẹ̀ tẹ́ ẹ̀bẹ̀ ẹni kí n wo ti humanity, I will use my page. Mi ò mẹ́ni yìí rí o. Please, if you want to help him, you can go to drop account number. Thank you, Aunty Khadija. Ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Mi Khadija sí yín gan kẹ́mi fẹ́ gbé fóònù yín. Khadija kẹtùlíyà kíní kan lálálá. I don't want to have anything to do with you guys. Káàbọ̀, Olúmídé Ọlámídé ọkọ mi. Please, if you want to help, or drop account number at the end of this video. You can help the guy, please, because only little time ló kù tóun ní. I don't know if it is true o, bóyá lóòótọ́ ni o. Ó drop náà ẹ̀hún phone number, please. And again, ibi tó ń lọ náà, if you can help with accommodation. I am not guarantee o. Mi ò mẹ́ni, mo ń pa Yorùbá wuyì, mo ń pariwo, mi ò mọ̀ rí o. Àǹtí Kádíjà, tó bá dọ̀la, tó bá ní kinní kan, I will bring your picture outside yo, because na you say you ẹ kàn rí picture, ẹ kàn rí fídíò yẹn, kí n jọ kí n ṣe kinní kan. Mi ò mọ ẹni yìí rí o. Mo ń pariwo. Any name tó bá ti bá àáfà, ustasi, sàrìngùn, ṣùngúndùn, àlẹ́gìṣà, àlìmùṣúnṣùn, àlìmọ̀chánchan, mi ò ní kankan bá wọn ṣe o. Mi ò mọ̀ rí o. Àǹtí Kádíjà, tó bá lẹ́yìn, máa gbé picture yín jáde o. Ẹ̀ka wọ́n ní kí n gbé picture wọn jáde, máa gbé jáde. Àwọn náà ò mọ̀ rí, wọn láwọn náà ò mọ̀, wọ́n kàn rí fídíò yẹn, wọ́n ní kí n jọ torí Ọlọ́run kí n help. Èmi ò dẹ̀ ní kọ́ bọ̀ ṣíṣì ọ̀ní ní instead yẹn ó ṣẹ̀ṣẹ̀ àlìmùṣúnṣùn, máa lọ wá Ṣàngó Yẹmí tàbí Gabriel tàbí Adéyẹmí tàbí, abeg, man no put me for work. Eh, these people, no, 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 no. But I will just, because of humanity, I will show the guy to you. If you want to help him, please do. Ibi tó lè fẹ́ lọ náà, ẹ̀ tó bá lè assist láti gbà sílé fún accommodation and whatsoever, please, because of humanity. Wọ́n lè padà parọ́ mọ́ yín lọ́la o. Ẹ gbà bẹ́ẹ̀, olóòótọ́ kan ò ní kú sípò kà. Wọ́n dẹ̀ padà parọ́ mọ́ yín náà.
Ẹni lọ́kàn wípé onítọ̀hún náà ò ní lọ. Báwo ṣe máa ń sọ òyìnbó yẹn? Kíní kan ò ní lọ láì jẹ̀yà, ẹlẹ́ṣẹ̀ ò ní lọ láì jẹ̀yà. This is the guy.
Sí aláàánú.
Wait, this is the guy. Guy náà ni ó lóun gba visa, ó wá ń wá owó ticket. Owó ticket tó ń wá 1.7, 1.7, 1.7, ó kéré wájú Ọlọ́run. Àmọ́ ẹ̀rọ Yorùbá wuyì tó bá dúró eré mo yá dànù. Ẹ jọ̀ọ́, please help. If you can help, help.
Tìmí sí aláàánú kan tí ó nomi jẹ́ mi nù. Ọlọ́run, tìmí sí aláàánú kan tí ó nomi jẹ́ mi nù. Bẹ́ẹ̀ ṣe wò mí yìí, mo ka ìwé, mo jáde primary, mo jáde secondary, mo tún lọ iléèwé gíga. Tí mo ṣe wà yìí, láti kékeré, mo wà lọ́mọdún 8 ni bàbá mi ti kú. Èmi làkọ́bí bàbá mi, èmi làkọ́bí ìyá mi. Láti gbà yẹn ni màmí ti wà nù wàhálà tó ti dààmú kiri lórí èmi àtàwọn àbúrò mi. Màmá mi náà ló ṣe wàhálà fa títí tí mo fi parí ìwé gíga. Mo parí ìwé gíga tán, kí n délé wá bá màmá mi, ó náà ni màmá mi kú lọ jáde láyé. Láti gbà yẹn, ìdààmú mi ò dúró. Àwa méje ni bàbá wa bí. Èmi làkọ́bí bàbá mi, èmi làkọ́bí ìyá mi, àbúrò mẹ́fà ló wà lẹ́yìn mi. Bí mo ṣe ń dààmú làwọn àbúrò mi náà ń dààmú ni mo fi tún wá rò pé, ah, kí n tún gbọ́gbọ́n òwe, mo fẹ́ gbọ́ wáyé mi gbà kí á má jẹ́ mi gbé àtàwọn àbúrò mi. Òun ni mo fi ní pé kí n tún gbìyànjú àti travel Èkó Nàìjíríà, bí a ti bá lọ ṣẹrú nílùú òyìnbó fáwọn àbúrò mi kán lè gbé ayé wọn, kí lè rí bí wọ́n tọ́jú wọn. Torí kí màmí tó kú, ó tún sọ fún mi pé kí n mójútó àwọn àbúrò mi. Àtìgbà yìí náà ni èmi náà ti gbìyànjú ìpè kí n tún ṣe ìlú òyìnbó. Láti gbé mo ti ṣe ìlú òyìnbó náà dẹ̀rẹ̀, mo yáwó, àwọn èèyàn dáwó jọ fún mi, òun ni mo fi rí visa gbà. Láti bí ọdún kan tí mo ti gba visa sọ́wọ́ mi báyìí, owó ticket mo tún dààmú fún tí mi èrò owó ticket. Àwọn àbúrò mi, mi lè ra aṣọ fún wọn, mi lè ra bàtà fún wọn, àti fún wọn lówó oúnjẹ ó nira torí kò síṣẹ́ lọ́wọ́ mi. Visa tó tún wà lọ́wọ́ mi yìí, oṣù 3 ló wà lórí ẹ̀. Nínú oṣù 3 tó wà lórí ẹ̀, àfo ọ̀sẹ̀ ni, kò tún pé oṣù 3 gẹ́gẹ́. So oṣù 2 péré ni mo ní láti ra ticket kí n lọ lóyìnbó, torí tí mo bá ti ra tí kí ni bá ti expire mọ́ mi lọ́wọ́, ayé mi ti bàjẹ́ nìyẹn.
Ayé ò ní bàjẹ́.
Opportunity kan tí mo tún ní láti fi lè ọ́ ṣiṣẹ́, kí n tọ́jú ara mi, kí n tọ́jú àwọn àbúrò mi, òun náà lélẹ̀. Owó ticket tí mo wá need, ó jẹ́ 1.7 million ní owó tí mo need láti fi ra ticket, 1.7 million. Ẹ ṣàánú mi, ọkùnrin, obìnrin, àgbà ni, ọmọdé ni. Fún gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ràn mí ní ọwọ́, account number mi ní GTB, Raimi Túndé Bọ́lájí, 0163975503. Lẹ́ẹ̀kan sí, account number mi ní GTB, Raimi Túndé Bọ́lájí, 0163975503. Fún gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ pè mí, tẹ́ bá fẹ́ ràn mí lọ́wọ́, nọ́mbà mi ní 08161617248. Lẹ́ẹ̀kan sí, 08161617248.
Tètè ta nǹkan kan.
Tìmí sí.
Please, if you want to help me, please help me. Please. That name Raimi is the first thing tó kọ́kọ́ lé mi sá. 1.7. Àwa náà lówó. Ṣe bọ́mọ̀ dàda wá ń ṣe nílùú òyìnbó. 1.7. That's about $1,100. Àbí one. If I give him 1.7, tó bá di ọ̀la, Tó bá ní mo gbé òun lọ ṣe hook up, all this afa will still come and support him. That is name Raimi. Ah, Raimi, àníṣoore tó máa mì wá o. Yorùbáwùyí, I feel sorry when I got this since yesterday. Ṣé àárọ̀ yìí, ṣé àárọ̀ yìí ó ti dàárọ̀, ó ti dàárọ̀ Nàìjíríà, àbí ó ti dàárọ̀? I don't know. Mi mọ time difference wa. I got this, I was down, I was like 1.7. Èmi náà ò ní, ṣùgbọ́n agbára Ọlọ́run ọba kà. Àmọ́ orí íńtánẹ́ẹ̀tì la wà tí Àmírà tó lọ tọrọ owó, tó ní ìyá òun sick, tí mo solicit owó fún, mo ṣe ń ṣe ẹ̀yẹ ọmọ wa kíní kan kíní kan, and she came up pẹ̀lú irọ́. I will continue saying this, this, this anywhere anybody tó bá ti ń jẹ́ orúkọ Aminu, Rahimi, Sanusi, kíní kan bá wà. I will continue saying this. Give me a second, please. So, Mr. Boda Raimi, I wish I could help you, but èyí tí mo ṣe náà help náà ní ṣá. Èyí tí mo ṣe yìí náà help ni, because at least you are not paying me shishi. Tí mo fẹ́ polówó ọjà fáwọn èèyàn, mo mọ èyí tí mo máa ń gbà fowó ọjà pípolówó. Mo fẹ́ polówó ọjà, àdèkọ́lé à polówó ọjà lọ́dọ̀ mi, mo máa ń ṣakọ́ o, mo máa ń ṣakọ́ gan ni, mo máa ń ṣakọ́. Bá fẹ́ polówó ọjà lọ́dọ̀ mi, máa ṣakọ́ tí máa ṣáyé. Yorùbáwùyí, àṣàyẹlé ẹni máa wá síwájú mi tó bá ti jó tán o, àṣàyẹlé ẹ tó bá ti tẹ́ lọ́rùn lọ síbòmíì. So I am doing this for you for free. So mo give me a second, please. Mo ń ṣe eléyìí fún ẹ fún free, ọ̀fẹ́ ni mo ń ṣe eléyìí fún ẹ, Mr. Raimi. Though àṣà ẹnìkan ní 17. Even I am not posting your account number on my page. I will not do that. I will not post your account number on my page. Mr. Raimi, I am sorry. I am so, so, so sorry. I just want to show Mr. Raimi, because in case somebody will tell you, ah, Raimi, adé gbé kinní ẹ fún Yorùbáwùyí, woman yẹn ò dá, woman yẹn ò ṣe kinní kan. I just want to show you this. Let me see. Give me a second, please. Ẹ má bínú torí Ọlọ́run tẹ́ ń wò mí. Orúkọ ẹ̀ yẹn tákó bí àwọn oúnjẹ bíi Gabrieli, àbó oúnjẹ bíi wá ń jẹ́ bíi Gabrieli àbí Ọyá tó kun Ògún ṣe kíní, tákó bí Ògún ṣe kíní kan ló ń jẹ́ ń sìn. Ọkọ̀ mi máa balẹ̀ pé tó bá ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, màá ní kó fògún búra, tí mo lẹ̀ pé Ògún máa yí ẹ mọ́lẹ̀ ni. Ṣùgbọ́n Ramoni Raimi ló ń jẹ́. So, but I'm just gonna do this for humanity. Mo bẹ́ẹ̀ play video yẹn, so I just, in case somebody tell, because mi mọ̀ bí àwọn kan lórí káwọn yẹn wá move. Please, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí ẹ bá ṣe ń lòdù lọ́wọ́, kí má fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Please, torí Ọlọ́run ọba, ó ní òun ní less than 3 months.
iPhone 5.
Tẹ́ bá fẹ́ help ẹ̀mí ni, ẹ má help ẹ, but please confirm, because I don't trust these people. I don't trust them. If you are Ramoni Raimi, I don't trust you. Wa gbogbo àwọn àni mo ti ń sọ yìí o. Please confirm, because this is one of them that ó ní ìyá òun sick, òun náà ní ìyá òun bí wọn 15, òun láwọn àbúrò tó pọ̀, òun ò rí wọn tọ́jú, ẹkún ló sun. Mo náà kíní kan yẹ, and I get ẹsẹ̀kẹsẹ̀, kò tẹ̀ pé kò pé wé 2 hours láti gba bíi nine hundred and bíi 975,000, 950,000, and she came up and put lie well, with the support of àwọn ògo Ìlọrin, àwọn ògo, with the support of àwọn ògo Ìlọrin. I am saying this all on live show. Láyé láyé táyé máa fi parẹ́, ojú ẹ̀ máa fi máa wo àwọn ògo Ìlọrin sí láéláé. Mo pọlọ́pàá fún wọn lọ mú. Ọlọ́pàá sọ pé ó ti fi Kùránì búra pé sóòótọ́ ní nǹkan tó ń sọ. Àná àwọn ògo Ìlọrin gbé lọ́ọ̀yà dìde fún láti lọ gbà kalẹ̀. Àwọn ògo Ìlọrin, wọ́n gbé lọ́ọ̀yà dìde fún ẹni tó pa irọ́.
So if they call them their self Oga far, and you go just look them like they play. They play. If you say Ògo Ìlọrin, na lie, na lie. Wọ́n gbé lọ́yà dìde fún ẹni tó pa irọ́. Now listen to this.
Ṣẹ́rí Yorùbá wí, eléri burúkú ni.
Olórí ibú làwọn tó bí ẹ.
Ṣẹ́rí Yorùbá wí, eléri burúkú ni, eléri ibú gidi ni. Yorùbá wuyì nígbà yẹn, òun àti bọ̀bọ́ yẹn tí wọ́n pè ní Ifá ni wọ́n jọ wá nígbà yẹn, lọ́jọ́ wá sọ́dọ̀ wa. Bọ̀bọ́ Ifá yẹn ló kọ́kọ́ wá, wọ́n kó àwọn kan lọ. So inú gbogbo àti dùn pé ìlú òyìnbó, ìlú òyìnbó ló ń kó everybody lọ nígbà yẹn. Nígbà tó máa ń lọ́lẹ́kẹ̀jọ wọn àti Yorùbá wuyì lọ́jọ́ wá nígbà náà. Ìkejì tí ń ṣẹ̀wọ̀n báyìí o, Yorùbá wuyì sá ni o. Yorùbá wuyì kò fẹ́ wá nígbà yẹn, eléri burúkú, olórí burúkú ara rẹ̀. Wọn wá ní sọ fún àwọn ọmọ ọlọ́mọ wípé ṣaṣẹ́wó lọ́fẹ́ lọ ṣe. Tó bá wá dé Agadez, wọ́n pè ibìkan ní Agadez. Tí wọ́n bá wá débẹ̀, wọ́n wá sọ fún wọn wípé iṣẹ́ aṣẹ́wó lọ́fẹ́ lọ ṣe. Wọ́n ti mọ̀ wípé iwájú ò ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà sí, àwọn ọmọ yẹn ò ní lè sá lọ. Olórí burúkú Yorùbá wuyì nígbà yẹn tí mo sọ pé láíláí mi ò lọ, mélòó lára mi, mo kàn tóbi ni, mi ò ní ẹ́ńjìnì nínú. Àwọn méjèèjì wọ́n wá abandon mi sí Agadez yẹn. Wọ́n wá ní ìdá kí n choose kí n lọ sí Libya àbí kí n kú, ìkànnì méjèèjì kí n choose. Ìgbà tó yẹ nìkan ló wá ta mí lólobó wípé kí n má lọ, wípé kí n lọ sí Libya yẹn, wípé kí n try láti gbé èdè wọn. Tí bá ti gbé èdè wọn, kí n ṣáà mọ bí ṣe máa escape nígbà yẹn. Àfìgbà tí mo dé Libya, mo ṣàlò bí abi 6 months. Èmi àtọmọ méjì kan ni ọmọ oníṣègùn tó àbóyá ọmọ òun ti kú ní ìsìn, bóyá ọmọ yẹn wà láàyè nísìnyí mọ̀ ṣẹ́yìn nígbà yẹn. Àṣà mo ṣàwá try, mo ṣàwá gbédè wọn. Gbà tí mo gbédè wọn, mo rí pé mo ti gbédè wọn dáadáa. Mo ṣẹ̀ṣẹ̀ wá lọ sọ complain ní wọ́n máa ṣe meeting nìkan ní ọjọ́ Friday. Mo ṣẹ̀ṣẹ̀ wá lọ complain níbẹ̀. Ìgbà tí mo complain níbẹ̀ ni wọ́n ṣẹ̀ṣẹ̀ dáwó fún mi tí mo fi wálé. Ṣe wá rí kí tó wálé yìí, nǹkan tí wọ́n fi ojú mi rí, wọ́n fojú mi hàn ìmọ̀, nítorí wípé mi ò ṣiṣẹ́ tó mú mi lọ ṣe. Olórí burúkú ara wọn. Ṣé wá rí, ó kù díẹ̀, as in, ó kù díẹ̀ kí ogun Libya bẹ̀rẹ̀ nígbà yẹn ni mo kúrò ńbẹ̀. Kẹ́lẹ̀ mo yọ ọdún yẹn o, ó ti pẹ́. Olórí burúkú ara rẹ̀ tó ti sá lọ. Yorùbá wuyì, tó bá fẹ́ kó rí ẹ̀ burú, mo yìí ní mo yìí mo kọ́dà mo ní oríṣiríṣi evidence lọ́wọ́. Tó o bá fẹ́ ṣe orí burúkú táwọn tó ní ò bá fẹ́, wọ́n mọ̀ pé wọ́n fẹ́ kọ́ jèrè ẹ̀. Tó bá tún fi ọ̀rọ̀ mi ṣe topic, Yorùbá wuyì, ó ṣe òfò ní òfò lómi ẹ̀kọ́ ṣe, nítorí wípé ò rí Libya wọ̀ mọ́, kò sọ́nà tó máa mú tó máa gbà wọ Libya mọ́. Ó wá rò wípé ọ̀rọ̀ mi ni kò fi máa ṣe topic ẹ́, nítorí pé mo sọ wípé mo ò ṣe dandan dandan lọ́ fi ń jẹ́ jẹ̀bù dandan ni yálà yà bá lákù rẹ̀ ló bí mi ṣẹbẹ́ mi mo èmi mo níra mi. Ibi tó bá dẹ̀ mi, mo lè tú dára mi mọ́. Ṣọ́ ààrẹ, má jẹ́ kí nǹkan tí a bò dá, nǹkan tá a bò tí aráyé bá gbọ́, tí aráyé bá gbọ́ nǹkan tí a bò, ó fẹ́ ṣe òfò nìyẹn. Yorùbá wuyì, ṣọ́ ààrẹ o. Àwọn ọmọ ọlọ́mọ tó ń gbé lọ́tà ní Libya, wọ́n ń wá ẹ ní. Tí wọ́n bá dẹ̀ mú ẹ, wọ́n pa ẹ̀yìn olòṣì, olórí burúkú àṣèrè. Kò wá rí topic ẹlòmíì lò, topic tèmi ló fẹ́ lò wọ́n tó ní òní.
Ẹni tó béèrè lọ́wọ́ mi pé ẹ̀hún gbẹ́mì tàbí kí lorúkọ yín, ẹni why you don't trust. Can you believe everything this girl said is a typical lie? Ẹ̀hún kí ló gbẹ́mì ń fẹ́ wo orúkọ ẹnìyẹn tó bí mi pé why tí mi ò trust. Ṣé gbẹ́mì tàbí kí lorúkọ ẹnìyẹn? You say why you don't trust. I will never trust anybody with hijab. And I will never trust anybody called Afa. If you are Afa, don't just, yeah, and if you are Musungu Gangenge, don't ever. Jọ̀ọ́, mo fọlọ́run ọba bẹ́ẹ̀, don't ever say or have it in mind that you will tell me something and I will believe you. Mo fẹ́ wo orúkọ ẹnìyẹn. Okay, ah, Fatima. Ẹ̀hún Gbémi Fatima. Gbémi Fatima, thank you. Your name is Fatima. Tó bá pẹ́ mo tẹ̀lé Fatima yẹn ni, ṣe ni máa bú ẹ. Ọlọ́run. Gbémi yẹn mo ń rí lórí bíbí mi rí dáadáa bíbí. Tó pẹ́ mo tẹ̀lé Fatima yẹn ni, ṣe ni máa bú ẹ. Because Fatima, Sherifa, Mulika, Sanugu, Sengene. 1.7 million ni ó kéré níwájú Ọlọ́run. Ṣùgbọ́n Ràmọ́nì àbí Ràhímì.
Orúkọ rẹ̀. Can you believe all everything tọmọdé yìí sọ, irọ́ tó jìnnà sí òótọ́ ni? Kò sí. Thank God wípé Amẹ́ríkà tí mo wà, mi ò wọ̀lú illegally. Thank God wípé Amẹ́ríkà wọ́n rí páálí mi. Thank God pé time tó ń sọ yìí, mo wà l'Amẹ́ríkà. Tó ní mo kóhun lọ sí Libya, owó ló tọrọ ní ìyá òun sick, ìyá òun bí wọn dọ́sìnì olórí ibú yóò fò tó bí kò rọ́mọ yẹn tọ́. Àwọn ọmọ òfò tí yẹ ẹ bí tí wọ́n máa pa sọ́dọ̀ máa ṣòfò dànù, kò rí wọn tọ́, ló sunkún lórí tádẹ̀ pé ìyá òun sick. Fídíò yẹn wà lórí page mi. If you are just watching me for the first time, go and watch it there. Ẹkún ló sùn mọ́tẹ̀ bọ́. Ah, ọmọ wa Ìkòròdú ló bá gbé irọ́ kì í kalẹ̀. Ah, kórúkọ má bàjẹ́, kórúkọ má bàjẹ́. Mo bá ní káwọn ọlọ́pàá bá mi kán bá mi invite ẹ̀, because I don't even arrest him. Ọlọ́pàá sọ kíní kan ní Ìlọrin. I have a voice note with me. Ọlọ́pàá Ìlọrin, Nigeria is not working and Nigeria cannot work. Don't wait for anybody láti pa ẹ́ Nàìjíríà. Tó bá kú, ò lè rí justice bíi Mohbad. Ọlọ́pàá nílọrin ó ló ti fi Kùránì búra fún àwọn. Ó ní kíni? Ó ti fi Kùránì búra fún àwọn wípé lóòótọ́ ni mo gbé òun lọ sí Libya. Definitely, pàtó ti fi Kùránì búra fún àwọn yẹn, mo gbé lọ sí Libya ni. Case yẹn wà lọ́dọ̀ ó wà lamẹ́ríkà mi bí. I reported the case here because America police, orí tí wọ́n pé wọn yọ olórí burúkú Nigeria police ìtòdà wà náà, ọlọ́pàá Nàìjíríà náà o. Pé àwọn ògo Ìlọrin, àwọn òfò Ìlọrin tí wọ́n pera wọn ní ògo Ìlọrin, wọ́n ti gbé lọ́yà dìde láti lọ gbà kalẹ̀. Àwọn òfò Ìlọrin, wọ́n ti gbé lọ́yà dìde pa wọ́n lọ gbà á. Nigeria is not working. So ẹ̀hún sísí mi Fatima n tó fà á nìyẹn o. Tó bá yẹ pé Daniel ló ń jẹ́, tàbí Ọ̀yádòkun, tàbí Ọ̀ṣun tóun, tàbí Ògúnyẹmí, àbí Ṣàngó Wùnmí, tó bá pariwo ẹ̀ mọ́ mi, màá ní kó lọ fògùn búra, kógun ìfẹ́ jẹ yìí lẹ̀. Tó bá yẹ pé Ògún ni, Ṣàngó ni, màá ní kó fi Ṣàngó búra. Pé Ọ̀yáwùnmí ló ń jẹ́. That is why I said if you want to help this guy, you can help him, but my hand no dey o. Ramoni lórúkọ ẹ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí pé kí n lo platform, nǹkan tí mò ń ṣe fún yín náà, mò ń help ẹ ni, because wọ́n fẹ́ polówó ọjà fún yàn, mo mọ iye tí mò ń gbà. I collect money. If I want to advertise for you, I collect money in dollar and màá charge ẹ ni. Mo máa ń charge o. If you want to bring your kíní sí mi pé kí n bẹ polówó, máa charge ẹ burúkú burúkú, máa ń charge dáadáa. Please, my hand no dey o. Ramoni lórúkọ ẹ o. Could you believe everything she said? Kò sí òótọ́ kan níbẹ̀. Tó bá yẹ pé mo wọ Amẹ́ríkà illegal ni, ọ̀tá mi àti wà Nàìjíríà. Ẹ mọ̀, America don't joke with child trafficking. Ó lọ time tó sọ yẹn, ó wà ní ọmọ ọdún 14, according tó bá ṣe jọ sí. Ọmọ ọdún 14 ló wà tó ní mo ti gbéhùn lọ ṣe aṣẹ́wó ní Libya. And àwọn ògo Ìlọrin náà lọ gbà ká, àwọn òfò Ìlọrin, àwọn orí ibú Ìlọrin. Tí mo bá wá sí Nàìjíríà, wá gbé mi. Ayé sì mọ̀ pé máa ń jiyàn gbé ní ẹjí ta lọ́lọ́run gbé náà gbé ni. And mo ń bọ̀, let me show you. You will see that kan tí mo ń sọ yìí. Mo ń bọ̀. Mo fẹ́ wo bóyá, you see me, I no go forget you. Mi ò kí ń gbàgbé nǹkan. Oh. Ẹ jẹ́ mo ń bọ̀, tí má ti ń bá yín sọ̀rọ̀ lọ, màá ní kọ́mọ kan wò fún mi. Post ló máa wọ videos.
Please give me a second. Let me quickly check this if I can get it for you. So Aunty Fatima tó béèrè, ẹ tó béèrè ọ̀rọ̀ ló fẹ́ díẹ̀ gbọ́ o. Aunty Fatima, Aunty Fatima, Aunty Fatima o. Ọdún ọdún mi tètè lórúkọ yín pé Fatima ni Fatima kẹ ẹ máa ya dànù. Let me quickly show you something here. Aunty Fatima, àǹtí mi Fatima, Fatima Talayi, Fatima, Fatima mọ́yìn, Fati Fati Fatima mọ́yìn. Ẹgbẹ́ mò ń forúkọ yín kọrin. Ah ooo, mi ìdánwò pé máa sọ̀rọ̀ débi kínní.
Mo ti ń wá ẹ tipẹ́tipẹ́ náà tẹ́lẹ̀. Yorùbá.
Aunty Fatima, and could you believe another Ijabia wèrè, wọ́n ní Ijabia sister came out and testify wípé iṣẹ́ tí mò ń ṣe nìyẹn, iṣẹ́ agbọ́mọ. Aunty Fatima, ìwọ ló béèrè ọ̀rọ̀ 1.7 yẹn kéré níwájú Ọlọ́run, ṣùgbọ́n Ramoni, if you see them, run o, run o, ẹ run ah, because tó ń bá parọ́ mọ́ ẹ, wọ́n tún máa ní ẹlẹ́rìí. Aunty Fatima, Aunty Fatima, tó ń bá pa irọ́ mọ́ ẹ, wọ́n tún máa ní kíni, wọ́n máa ní ẹlẹ́rìí. Aunty Fatima, listen to this.
Rántí pé wọn náà pẹ̀lú àwọn tó ń gbowó orí wọn. Kọjá yìí ẹ. Gbogbo àwọn sugar daddy ẹ̀gbà yẹn tẹ́jọ́ máa ń ṣe orí burúkú, tẹ́jọ́ máa ń ṣe òfò ńgbà náà. Tó fi ògùn gbá ọkọ ọ̀rẹ́ rẹ̀.
Èmi nìyẹn o, Aunty Fatima.
Kú lọ́dọ̀ mi o, mo ti ń wá ẹ tipẹ́tipẹ́ o. Mo ti ń wá ẹ tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́. Mo mọ̀ọ́mọ̀ fẹ́ yẹ kó ṣe orí burúkú ẹlẹ́kẹta ni ó lè tí wá ṣe orí burúkú ẹlẹ́kẹta. Máa retí part two. Gbogbo fídíò yẹn, gbogbo orí burúkú tó ṣe, gbogbo everything, gbogbo ẹ̀yẹ́yẹ́ ni màá bẹ̀ dá sí social media. Ó rẹ̀ kó ti fẹ́ ṣe orí burúkú, ó ti fẹ́ ṣe òfò láyè. Gbogbo bóyá fògùn gbọ́kọ̀ rẹ̀ gbogbo bẹ́ẹ̀ báyìí ń gbẹ kiri òtẹ́, àwọn òtẹ́ tó ń gbé ẹ lọ, gbogbo everything, gbogbo everything about you, kò sí ìtì mò ní lọ́wọ́. Yorùbá wù ṣọ́ ara rẹ, ṣọ́ ara rẹ, má jẹ́ kí orí burúkú má yẹ kó ṣí ẹ, má jẹ́ kó ṣí ẹ. Àwọn ọmọ ọlọ́mọ tẹ́ ló ń tà ní Libya, orí pé ò ẹ rí Libya wọ̀ mọ́, o wá rò pé orí burúkú orí ẹ̀, èmi ni kò wá ṣe orí burúkú orí ẹ̀, èmi ni kò wá ṣe sí lọ́dọ̀. O fẹ́ máa fi fídíò tèmi fẹ́ fi máa, o fẹ́ fi máa gbowó. Kí ni ilé ayé ẹ̀ pẹ̀lú tèmi? O fẹ́ ṣe orí burúkú ni. Mo ní mi ò ṣe Yorùbá mọ́. Ayé ẹ̀ fẹ́ bàjẹ́, ayé ẹ̀ fẹ́ bàjẹ́ fún ọmọ yẹn ni. Olórí burúkú kò rí Libya wọ̀ mọ́. Èmi ló tún fẹ́ máa fi gbowó olòṣì.
Ṣé wọ́n tó rán Àmìrà lọ Libya?
Aunty Fatima, ní sùúrù, ní sùúrù. Aunty Fatima, are you there? Ṣé wà online? Another oníjàbù mi ló wá tún bọ́ta ló testify sí. Mo ń retí ó tó máa wọ Amẹ́ríkà yìí ni. Èmi àti ẹ̀. NYPD oníbàwàdà. FBI ló máa yanjú ọ̀rọ̀ èmi àti ẹ̀. Mo ń retí ó tó máa wọ Amẹ́ríkà yìí. That is why when you see them with that thing, run o. Run o. Now, Aunty Fatima, ìwà yín lẹ bèrè ẹ̀rọ o. Ẹ fẹ́ díẹ̀ gbọ́ ni o. Aunty Fatima, okay, you say you are here. Now, listen to another oníjab to testify. And I will show you another afa to testify. Ìyẹn ti dèrò Nàìjíríà. Wọn ò bí ẹkú wọ. Kò síbi tó lè wà wá délé. Ó ti wà ń lé. Lórí ibú mi sọ fún ẹ. Gbogbo ọ̀nà ni máa fi bẹ́ẹ̀ pò. Now, ní sùúrù, ní sùúrù. Aunty Fatima yà wò.
Ayé ẹ fẹ́ bàjẹ́, ayé ẹ fẹ́ bàjẹ́ fún àwọn tó ní ẹni.
Jẹ́ ká àǹtí ẹ sọ̀rọ̀.
Kò rí Libya wọ̀ mọ́. Èmi ló tún fẹ́ máa fi gbowó olòṣì.
Ṣé wọ́n tó rán Àmìrà lọ Libya? Tẹ́ ẹ lọ ń ta àwọn ọmọ ọlọ́mọ, tẹ́ ẹ ń tọ̀ wọ́n wípé ẹ bá wọn níṣẹ́. Àbí wọ́n ikọ́? Ìwọ tó ṣe Yorùbá nation tó lè fẹ́ gbòmìnira láàrin orí Facebook. Akọ̀wọ́ ìlú Àmìrà ni. Akọ̀wọ́ wípé jẹ́ ká fi sílẹ̀ wọ́n ṣẹ̀ṣẹ̀ láàrin ara wọn. Àmìrà alájà àtàlà kan bá wà bí a máa gbọ́. Ṣé bí Àmìrà sọ ó yẹ àwọn tó tà sí Libya sẹ́yìn lẹ́ máa gbà wá?
Ẹni tí o bá mọ̀ pé
Àwọn kì í ṣe child trafficking.
Ṣé ń gbọ́, Àǹtí Fatima?
Àwọn ògbówó lọ́wọ́ wọn kó bá wọn iṣẹ́ tó jẹ́ gbà.
Àǹtí Fatima, are you there?
Ìwọ ìwọ jókòó sí ibi keyboard. Ló sọ wípé Fúlàní kóyàn lẹ́rú, ìwọ ká kó wọn lẹ́rú, á kó ọmọ ta. Tí mo bá dákẹ́ ní ògàn lára Yorùbá wù. Mi ì fẹ́ kẹ́ ẹ distract mi. Mi ì fẹ́.
Àǹtí Fatima, are you there? This is the kind of people they are. Ẹni tí wọ́n jẹ́ nìyẹn. And when they do it, àwọn òfò lọ́rí dúró, wọ́n máa lọ, àwọn òfò lọ́rí wọ́n dúró, àfò lọ́rí. Now, Aunty Fatima, somebody said this woman cannot do it. And again, olórí bú mi tó lóun gbá bọ́ọ̀lù nílùú òyìnbó. How far, how market, how Nigeria now? I live in China. Báwo ni Nigeria? Nigeria ń dùn mọ́ yàrá chop this. Bàbá àwọn Boko Haram fa. Another one came out. When somebody was saying, "Woman yóò lè ṣe báyìí, kíní kan kíní kan, ah, woman yẹn Nàìjíríà Yorùbá wuyì." Àfà pẹ̀lú ngbọ̀n báyìí. Ó ti délé ń sìn, ó ti testify, ó testify sí. Òun ti wà Nàìjíríà báyìí ń sìn, wọn àtàwọn Boko Haram ti jọ ń ṣọ̀rẹ́. Ìwọ ẹ ní rúlà àtẹ̀yìn àtàwọn tó lọ gbà yín tí yẹn á padà ta ni. When you see their name, Abudulamu rán o. Ó lójú òun ló ṣe. And another one tó pẹ̀lú ẹ̀ ní player tí yẹn tẹ̀ ti ta, wọ́n ti play ayé ẹ̀. Now look at this. Ibrahim Ọlámilékan, ojú ẹ̀ lélẹ̀. It's on my page where he testify. Àwọn èèyàn kan ní Yorùbá wuyì ò lè ṣe, ó ní lóòótọ́ ni. Now listen, he said, èèyàn kan ní Yorùbá wuyì tó wà lamẹ́ríkà, ó ní not now, before ni. Brother, the story still in Libya. Before me sef cross, we hear the story. Ibrahim Ọlámilékan lórúkọ ẹ̀. Ibrahim Ọlámilékan, ó ní admin free àfà France, àfà France tó bá ṣe máa bá mi ká lọ ṣe àfà Imam France, ó ní admin Imam France. Onírọ́ ni gbogbo wọn, irọ́ irọ́ pa wọ́n kú, irọ́ wọ́n parọ́ kú. 17 ó kéré wájú Ọlọ́run, àwa ò ní, ó kéré wájú Ọlọ́run. Somebody say just forget. Mo ti forget. No, you can never forget, but you can forgive. You can only forgive. No, America will teach you you can only forgive, but you don't forget. Ìlú làwà yìí, America kọ́ wa débi wípé téèyàn bá lẹ̀ dì mọ́ ẹ nínú train, wọ́n ní don't keep quiet, say something. If you are in the train and somebody is trying to lẹ̀ dì mọ́ ẹ, say something. If I cannot get justice in Nigeria, I will get the justice here. Yìí tó bá wọ̀ lùi nínú wọn tí wọ́n á ta. Ọlọ́run ògún gbọ́. Kódà àwọn olórí búkú tó wà lẹ́yìn wọn, àfi kí n má gbọ́ kékeré pọ̀ wọ̀ lùi, tí n bá gbọ́, I will report them. Ògún Ògún ni mo fi búra fún yín. See them coming out. Ó tún fún wọn ní evidence. Ibrahim Ọlámilékan, ìmáàmù fún àtọ́jẹ́ bẹ́ẹ̀ ni pé òun gbọ́ sọ̀rọ̀ yẹn o, ó gbọ́. Ó tún fún wọn ní evidence wípé kóun tó cross kúrò ní Libya ni. Ó ní the case is still there. Remember, let me see. Let me see some. Nǹkan kan kíní kan. Let me see some. Nǹkan kan kíní kan. Ẹni sùúrù tó lọ. If not, your death is close to your doors. Akimu Ayọ̀délé Arógundádé, ta ló ń bá sọ̀rọ̀? Akim Ayọ̀délé, Akim Ayọ̀dèjì Arógundádé, ta ló ń bá wípé death ẹ̀ close sí door ẹ̀? Let me know. Tó pé mi ló ń bá wí, kó kọ́ síbẹ̀, because orúkọ ẹ̀gbọ́n Akim ni.
Okay, bàbá mi, when you say something, you say something. I will continue using this video. Ó máa bọ́tọ̀ máa post. Ẹ máa bọ́tà, ẹ máa you wanna go explain, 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 explain tire. No evidence. No evidence. Tí n bá rí yín níbi mo ti ṣiṣẹ́ gan, sáàkì yín dànù. Abudu asunsun, ẹ máa súnmọ́ wájú ni. So I go explain, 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 explain tire. No evidence. I don't want to have anything to do with you guys. Báàbù. Èmi ò ní o. Má pa àwọn fans mi ní sí pé dàpọ̀, ẹ̀ ṣàánú mi. 17 17 17. Àwọn fans mi á gbé kalẹ̀, but. Ìyá mi Táíwò, ìwà wọn nìyẹn. Forgive and forget is not in the dictionary of America. When you see something, you say something. I may forgive. I may forgive, but forget only if you know where this their video don reach. Even ọmọ wọn ò bí wọn kú, ọmọ any one of them ò lè wá sí ìwà contest. Fídíò yìí máa jáde. Ògún gbọ́. Amẹ́ríkà wọ́n tọ́jú nǹkan kú. Yìí tó bá lọ́mọ nílùú yìí, kó má yẹ kó ṣe politics lamẹ́ríkà o. Ah, wọ́n máa yẹ politics. Ah, wọ́n máa wí jáde pé ìyá ẹ̀ níjọ́ kínní àná èmi mi àgò aká. Ah, tí bá tún travel lọ sí London, má tún lọ sí London, má tún report ní UK. Ọlọ́run, Nàìjíríà ni ò ní justice, ìlú tó kù ní justice. When you see them, run o. Bàbá mi Abíọ́dún, when you see them, run o. Bọ̀dá tó fẹ́, bọ̀dá tó yóò fẹ́ lọ ẹjọ́, ẹ má jẹ́, ẹ má yẹ kí tí wọ́n ọ̀rọ̀ ẹ̀hún ra bọ̀dá Ramoni tó ní kẹ́ help òun, please. Olórí visa tó wà lọ́wọ́ òun kò pé 3 months mọ́. Ó ní 3 months ni wọ́n fún un, pé visa yóò pé 3 months mọ́. Please, I am begging for humanity. I am begging on behalf of humanity. I am begging because èèyàn ni. Ó délé ayé ló ń jẹ́ Ramoni, àbí Ramoni, àbí Rahimi lórúkọ ẹ̀. Ó délé ayé ló ń jẹ́ Ramoni. Please, I am begging on behalf of humanity wípé èèyàn ni. Mo ti fi page mi polówó fún. If you can help, ó ti pe account number, ẹ bá mi help ẹ, ọ ẹ bá mi fowó sí account number. No, I want to say ẹ tó bá lè gbà sílé, but please, I am not saying I said it, but mo kò jẹ. Mo sọ wípé ìlú tó ń bọ̀, ẹni tó bá lè avoid láti bá mi gbà sílé, ẹ bá mi gbà sílé. But I am sorry I said that. Mo kò jẹ, mo kò jẹ. Please don't come and call me say, "Ah, Yorùbá wuyì, wọ́n lè sọ pé tá bá lè gbà sílé o." Mo kò jẹ. Ramoni lórúkọ ẹ̀. So mo kò jẹ. Please let the àwọn ògo àbí àwọn òfò orí bù lọrin, let them come out and kan sanwó fees. Ọjà sọjà rán lọ sí Mẹ́kà, 1 8 8.5 lówó Mẹ́kà. Let them rán lọ síbi tó fẹ́ lọ, kọ́ dẹ̀ sanwó ilé tó máa gbé lọ́hùn. Yorùbá wuyì lórúkọ tèmi. Yorùbá wuyì lèmi. Kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń wọlé ni. Abeg, I no wan play am again. No, no, no. Please, I no wan play am again. Go and Yomi yanjú wọ́n ní it's better to kó jẹ́ o. I have done one and that I have done one before. Ojú mi rí tó. Ah, mo kó jẹ́ o. Mo, if you are just joining, go and watch it from the starting. Sake of Olódùmarè. Olóròdé. Ah, Lukman lórúkọ ní ẹtí mo rájú. Lukman ní do it for the sake of Olódùmarè. Your name na Lukman. Tó bá yẹ pé Ṣàngó, Ṣàngó Yẹmí tàbí Ọ̀yáwùnmí ló pé do it for the sake of Olódùmarè, we might do it. Ebi 17 ni, we might do it for àwa náà ní ọmọ ọ̀dọ̀ là ń ṣe ń bí, ṣùgbọ́n àdèpẹ̀yẹ ẹjọ́ ìṣàánú wa kí ló tí wọ́n á dẹ̀ ṣe láàrin 2-3 days àti gbé oní kánsà àti ṣe onígbà àtàláwo táwọn èèyàn dẹ̀ dáwó, wọ́n dẹ̀ kówó gidi lẹ̀. Àgbéyà Esther wa ń jọ̀wọ́ agbowó fún owó gidi la gbà fún.
Nígbà tẹ̀rí yẹn star mọ̀, owó yẹn star wà lọ́wọ́ mi, ojoojúmọ́ ni mò ń sọ ẹ. But Mr. Lukman, ẹ má bínú sir, Lukman lórúkọ yín. Please, please, you are just joined, go and watch it from the beginning jọ. You are just joined, kí ló kàn mí? Lukman lórúkọ yín, ẹ má bínú sir, ẹ má bínú bàbá mi. Tó bá sọ pé mo gbé wọn lọ sí Libya nsìn, àwọn òfò olórin máa lọ gbà kalẹ̀. Ẹ fún lówó, Ọlọ́run bá yín yanjú ẹ̀. Please, ẹ tí ẹ lè fún lówó, but even before you give him money, ó sọ account, ó sọ phone number o. Please, you can call him o. Please, I am not trusting you. Call him and confirm o. I'm gonna play it for you. Ọ̀gá mi náà ni kí n bá wọn play. I don't know mi wọn tó tẹ bá ń ṣojú àánú fún, kí lè ṣojú àánú ẹ̀ fún. Please, I am, please call him o. Call him o. If you want to help, call him, confirm, do your investigation very well. Ṣé lóòótọ́ ló gba visa? Ramoni lórúkọ ẹ o. Ọláwálé máa jẹ orúkọ yẹn kí n bá ń pilẹ̀ mú bọ̀. Fẹ́ try kí n join kí ni ọmọ mo fẹ́ dáràn o. Ramoni lórúkọ ẹ o, àlóde o. Ìnẹ́ẹ̀mù na Ramoni o. Mr. Ramoni, ẹ má bínú o, bẹ́ẹ̀ mi ṣe máa ń ṣe ìyẹn tèmi nìyẹn o. Ẹ má bínú, Mr. Ramoni, torí Ọlọ́run. Àbí ṣé Ramoni lórúkọ wọn, àbí Rahimi, àbí kí náà pé ó kọ wọn? Ẹ má bínú o. Mi mọ̀ bóyá ẹ̀rẹ́ ní sọ̀pọ̀ ọmọ méje nìyá yín bí, bóyá ìyá mi rà ló bí yín. Ó wà bí ó ń wò mí, ó wà tó lọ post sí. Yorùbá wì á ṣe rí ibú ni. Wọ́n bá bí ìyá ẹ̀rẹ̀ kò wá Amẹ́ríkà. Wọ́n bá bí ìyá láyé ẹ̀rẹ̀ máa bọ̀ lamẹ́ríkà. Nàìjíríà ní oníjọ́ wàá ṣí ẹ̀wọ̀n. Ọlọ́run ogun gbọ́. Ok, mo fẹ́ play, kí n bá yín play. Kò connect mọ́. Kí ló tí kò connect? Ẹ kì í yé lè kó ní kinní. Ọba bí ó máa post, máa tó post sí. Yorùbá wì á ṣe rí ibú, á ṣe rí ibú ni. Wọn bí ẹkú. Mo máa play lójoojúmọ́ in case ọmọ yín bá mú ìyàwó wálé, tàbí tẹ̀gbọ́n yín bá mú ìyàwó wálé, tẹ́ bá ti rí bá fídíò yìí, ẹ ṣí ẹ̀ dáadáa o, in case tí family yín kan bá mú ìyàwó wálé, tẹ́ bá ti rí pé òun ni.
Tìmí sí aláàánú kan tí ó nomi jẹ́ mi nù. Ọlọ́run, tìmí sí aláàánú kan tí ó nomi jẹ́ mi nù. Bẹ́ẹ̀ ṣe wò mí yìí, mo ka ìwé, mo jáde primary, mo jáde secondary, mo tún lọ iléèwé gíga. Tí mo ṣe wà yìí, láti kékeré, mo wà lọ́mọdún 8 ni bàbá mi ti kú. Èmi làkọ́bí bàbá mi, èmi làkọ́bí ìyá mi. Láti gbà ẹni màmí ti wà nù wàhálà tó ti ń dààmú kiri lórí èmi àtàwọn àbúrò mi. Màmá mi náà ló ṣe wàhálà fa títí tí mo fi parí ìwé gíga. Mo parí ìwé gíga tán, Màmá mi, ó náà ni màmá mi kú.
Akeem Christian lẹ́yìn. Okay, ẹni Akeem, my own, what of my own Akeem is a Christian. Okay, Christian ni, ah, Mr. Akeem Christian. Okay, you are welcome. Mr. Akeem Christian, you are welcome.
Lọ jáde láyé.
Ó ti sunkún ohun ẹ̀ ti há.
Màmá mi náà ló ṣe wàhálà fa títí tí mo fi parí ìwé gíga. Mo parí ìwé gíga tán, kí n délé wá bá màmá mi, ó náà ni màmá mi kú, lọ jáde láyé. Láti gbà yẹn, ìdààmú mi ò dúró. Àwa méje ni bàbá wa bí. Èmi làkọ́bí bàbá mi, èmi làkọ́bí ìyá mi. Àbúrò mẹ́fà ló wà lẹ́yìn mi. Bí mo ṣe ń dààmú làwọn àbúrò mi náà dààmú.
Ohun ẹ̀gbọ́n ti há.
Ni mo fi tún wá rò pé, ah, kí n tún gbọ́gbọ́n òwe, mo fẹ́ gbọ́ wáyé mi gbà, kí á má jẹ́ mi gbé àtàwọn àbúrò mi. Òun ni mo fi ní pé kí n tún gbìyànjú àti travel Èkó Nàìjíríà, bí láti bá lọ ṣẹrú nílùú òyìnbó fáwọn àbúrò mi kán lè gbé ayé wọn, kí lè rí bí wọ́n tọ́jú wọn, torí kí má mi tó kú, Ó tún sọ fún mi pé kí n mójútó àwọn àbúrò mi.
Ó ti rí visa.
Àtìgbà yìí náà ni èmi náà ti gbìyànjú ìgbé kí n tún ṣe ìlú òyìnbó. Láti gbé mo ti ṣe ìlú òyìnbó náà dẹ̀rẹ̀, mo yáwó, àwọn èèyàn dáwó jọ fún mi, òun ni mo fi rí visa gbà. Láti bí ọdún kan tí mo ti gba visa sọ́wọ́ mi báyìí, owó ticket mo tún dààmú fún tí mi èrò owó ticket. Àwọn àbúrò mi, mi lè ra aṣọ fún wọn, mi lè ra bàtà fún wọn, àti fún wọn lówó oúnjẹ ó nira torí kò síṣẹ́ lọ́wọ́ mi. Visa tó tún wà lọ́wọ́ mi yìí, oṣù 3 ló wà lórí ẹ̀.
Nínú oṣù 3 tó wà lórí ẹ̀, àfo ọ̀sẹ̀ ni, kò tún póṣù 3 gẹ́gẹ́. So oṣù 2 péré ni mo ní láti ra ticket kí n lọ lóyìnbó, torí tí mo bá ti rà, tí kí ni bá ti expire mọ́ mi lọ́wọ́, ayé mi ti bàjẹ́ nìyẹn. Opportunity kan tí mo tún ní láti fi lè ọ́ ṣiṣẹ́, kí n tọ́jú ara mi, kí n tọ́jú àwọn àbúrò mi, òun náà lélẹ̀. Owó ticket tí mo wá need, ó jẹ́ 1.7 million ní owó tí mo need láti fi ra ticket, 1.7 million. Ẹ ṣàánú mi, ọkùnrin, obìnrin, àgbà ni, ọmọdé ni. Fún gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ràn mí ní ọwọ́, account number mi ní GTB, Raimi Túndé Bọ́lájí, 01639755.
Kí ló dé, Raimi? Kí ló dé? Please, please, ẹ jẹ́ kí n.
5503. Lẹ́ẹ̀kan sí, account number mi ní G.
Màá wá rògbò báyìí, màá wá rògbò. Raimi, kí ló dé báyìí?
5503. Lẹ́ẹ̀kan sí, account number mi ní GTB, Raimi Túndé Bọ́lájí, 0163975503. Fún gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ pè mí, tẹ́ bá fẹ́ ràn mí lọ́wọ́, nọ́mbà mi ní 08161617248. Lẹ́ẹ̀kan sí, 08161617248.
Tìmí sí aláàánú kan tí ó nomijé mi nù. Gbogbo ẹ̀yin abiyamọ ayé pátá, ẹ bá mi nípe ni mi ò nípe ní Raimi àbí kí ló pe rẹ o. Gbogbo ẹ̀yin abiyamọ ayé pátá, ẹ bá mi ṣe àdúrà fún Bọ́lájí, kí Ọlọ́run wọlá pé ó ní kí Ọlọ́run tì òun sí aláàánú kan tó máa nu omijé òun. Físà tó wà lọ́wọ́ ẹ̀, físà yẹn kò pé oṣù 3 mọ́. Please, ẹ rántí Bọ́lájí nínú àdúrà yín. Ẹ̀yin tẹ́ bá lówó, tẹ́ bá lè fún, please help him. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ní náà, please, tó bá ṣe wípé àdúrà lásán. Okay, somebody said I should ask him which country visa did he add since almost a year ago, please. He said, I don't know me more how many years tí wọ́n fún, but ó sọ pé ó kù. I think I can just give me a second, let me confirm this.
Tìmí sí aláàánú kan.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Oṣù 3.
Ń bọ̀. Mo fẹ́ wo físà lù tí wọ́n lù fún ni o. Káì káì káì, jẹ́ yéé, ẹlẹ́dàá mi o. Ah, mo dáre. Ṣé Amẹ́ríkà kọ́ ni mò ń wò yìí? Mo máa ń wo ìyá ṣá. Mo ló fẹ́ sùn. Kódà kájọ máa sùn, kájọ máa sọ abẹ́ ṣíà.
Oṣù 3 ló wà.
Ó dà ìpa Amẹ́ríkà ni, because mo rí kíní yẹn ò clear dáadáa bẹ́ẹ̀ tí mo rí kí la máa ń lọ wò ní Staten Island yìí ná. Kí ló ń pè yẹ ká máa lọ wò lórí omi Staten Island yìí? Ó ṣe ọkọ mi, Statue of Liberty. Mo rí Statue of Liberty ń bẹ̀. Ó dà ìpa Amẹ́ríkà ni. Táwọn wá gbé, táwọn kan wá gbé ní airport ní JFK, táwọn wá gbé ẹ tó dẹ̀ wá wá sí ìlànà máa kódà bó jẹ́ pé kájọ máa jẹ, kájọ máa wáṣọ tẹ́lẹ̀ wá tí ọkọ̀ ẹ̀ bá ṣe pé aṣọ $1 làwa ń wọ̀ tó lè má lè jẹ́ aṣọ $1. Tàdé máa sún ṣe ká sùn ká jí pàtó ní sùn lémi lórí òde ní sùn yàrá mi. Àmọ́ Statue of Liberty, okay, ó ní is over a year tó kù lórí ẹ̀ ń síbi 3 months lórí, kò tẹ̀ pé 3 months mọ́. I am not happy, trust me.
When it comes to things like this, trust me, I am not happy. I wish I could do it, but who go save me? Nàìjíríà ló wà. Tó bá gbé òkìtì rọ́ kalẹ̀ nísìn, wọ́n ní lọ́ọ̀yà àwọn òfò lọ́rin, wọ́n ní lọ́ọ̀yà àwọn òfò lọ́rin ní lọ́ọ̀yà. Amẹ́ríkà bíbí tàràtàrà náà ń gbé kúkú mọ bí wọ́n ṣe ṣó máa pẹ́lẹ́pẹ́lẹ́ bọ́ńbé sẹ́gbẹ̀ẹ́ kan ṣe ṣó ni. Aláwọn boys tó jẹ́ tó yẹ pé boys wà tẹ́kẹ́. Nàìjíríà. Ẹ wo Báyọ̀, ẹ báyọ̀ kádàrá. Ah, Queen Omo, God bless you, ọkọ mi. Queen Omo ní ti bá dán wò, tèmi á ju Àgbàlá Gabriel lọ. Ẹ o, Àgbàlá Gabriel olóúnjẹ breakfast lọ́tún lọ́sìn yẹn gbàsgbòsgbòs. Tèmi á tẹ̀ tó kọ́ èmi tí bá sọ báyìí níbi bíi wọ́n máa gbọ́ ní anywhere. Kò mi máa tẹ̀ kọ́ mi ò kí ń rìn máa ń fò ni. And with immediate effect, wàá ti ráwọn àáfà wàláì, àáfà sọ pé wàláì tàláì, ó ní wàláì tàláì, ó ní wàláì tàláì, ó ní mo gbá mi rà. That is why if you dey talk, you say wàláì tàláì, I go just dey look you like this. Ẹnìkan pè mí jọ ẹ kíní kan kíní kan ẹ àti sọ̀rọ̀ lọ, ó kàn ní wàláì tàláì. Mo pé eléyìí tí bọ̀rọ̀ jẹ́ wàláì wetin eré ó yẹ sọ̀rọ̀, mo kàn ń ṣe hùn ẹ tí n bá ṣe ṣòṣà, má bá yín polówó, má bá yín sọ fáwọn èèyàn ẹ tó ti pè wàláì tàláì. Eléyìí máa ti fọ́rọ̀ lójú. Mo ya ya. Within 3 months ló kù ẹjọ́. Yes, they will allow him. If he have 2 years visa, tó bá kú, tó bá bóyá kú 3 months yẹn. Yes, Taiwo Ojerinde, you say you think they will not allow him to come. Bóyá kú 3 months yẹn, there are some, ah, chai, ẹlẹ́dàá mi o. There are some certain tó máa fún nọ́mbà pé nǹkan mi ò ráyè, mo ń ṣiṣẹ́ ní Nàìjíríà, mo kàn wá fẹ́ sáré, and visiting visa ló gbà. Ẹ̀dẹ̀ láwọn ìyá wa kan níbi bíi, láwọn ìyá wa kan bí tọ́lẹ̀ sọ pé ọ̀dọ̀ àwọn ló ń bọ̀, tí wọ́n á dẹ̀ tá dẹ̀ wọlé. Ẹ wà ní dààmú, wọ́n má lọ máa wú. No, he said no, 2 years not fún, and he has spent over a year in Nigeria. 2 years ni wọ́n fún. Ẹ wo, abeg, make I no put my mouth for wetin no concern me. E concern me because of humanity, but mi fẹ́ káwọn òfò lọ gbé ìwà wọ́n dúró lèmi kí n wá sí Nàìjíríà ni. Mẹ́wàá lákàná sọ, let her come to Nigeria, she have case to answer. Wọ́n rí tó ń pín búrẹ́dì káàkiri ń jọ òun pé, eh? There are some sàrà you will do tọ́lọ́run ò ní gbà. Ifun Kùránì wọ́n sọ pé làánà tù láì alàlì káàsì bí náà. Kùránì gangan sọ bẹ́ẹ̀, làánà tù láì alàlì káàsì bí náà. Ó tún túmọ̀ lóní àlìkáàsì bá ti pé àti òpùrọ́ lọ́kùnrin àti òpùrọ́ lóbìnrin, ó ní kí làánà Ọlọ́run máa bá wọn. Ẹ wá ń ṣe gíbèrè ojoojúmọ́, ẹ ń ṣe sàrà ojoojúmọ́. Nàláì nàláì, ẹ sàrà yẹn, ẹ máa gba ládàá sàrà tẹ̀ ń ṣe, ṣùgbọ́n làánà Ọlọ́run máa padà bá yín. Ẹ wá ń bí ẹ ń wò mí àbí? Ẹ máa padà rí làánà Ọlọ́run. Kò sí ẹ fẹ́ ṣe, ẹ máa kan fìtínà Ọlọ́run, ẹ máa kan ìdààmú Ọlọ́run, ẹ lè escape ẹ. No, tọlọ́run Ọlọ́run Elédùmarè kọ́ o. Tí Allah sọ fún yín pé làánà tù láì àlàlẹ́ káàsì dínà, wípé làánà Ọlọ́run kó máa bá gbogbo òpùrọ́ tó pé ẹ parọ́ mọ́ mi àtàwọn tó jẹ́rìí. Kódà olè, Ọlọ́run Allah ò sọ pé làánà tù láì fún olè. Àlìkásì bí náà wà àlìkásì bá ló sọ. So ẹ máa rí làánà Ọlọ́run, ẹ máa rí làánà Allah.
Ṣùgbọ́n tó pẹ́ mi jẹ́ ọmọ èṣù, ọmọ èṣù ní mínísìn, ọmọ èṣù láàlú ògiri òkú, ọmọ irúmọlẹ̀, ọmọ òrìṣà, ọmọ Elédùmarè, ọmọ Ṣàngó, ọmọ Ògún, ọmọ Ọya, ọmọ Lákàáyé, ọmọ gbogbo orúmọlẹ̀, ọmọ gbogbo òrìṣà rẹ̀ ìwà pátá, mo fà yín lé wọn lọ́wọ́. Mo fà yín ṣe kí ni? I know bàbá mi Sunday Àyìnà, ṣèbẹ́ yìí wà bí tí bá ní kẹ́ gbé wọlé, ṣe ní gbé wọlé ni. Bàbá mi Sunday Àyìnà, ó yẹ jẹ́ kó máa yé wọn. Tí bá pè yín lọ́wọ́ kan, àwọn tèmi ti bàbá mi ti ó ti wọlé. Tí bá pè ó yẹ bàbá mi, ó yẹ bàbá mi gbé wọlé, ẹ fún ní mailing address, àwọn àfọ máa wọlé. Àmọ́ ọwọ́ mi máa rẹ ó funfun nẹ́nẹ́, ọwọ́ mi tó bá yẹ pé Ṣàngó Yẹmí ló ń jẹ́ ǹsìn. Ah, àǹtí mi Bílíkì, you no understand me. You know, tó bá yẹ pé Ṣàngó Yẹmí ló ń jẹ́ sí irú àwọn bàbá mi Àyìnà tó ń kọ comment section yẹn, tí máa ṣá wọn ní kọ́ọ̀lù sí pé ẹ̀yà bá mi fún ní mailing address, kó kún one month lórí páálí ẹ̀ máa wọlé. Ṣùgbọ́n ọ̀rọ̀ àmọ́ ní tèmi á ju tàgbàlákè ẹjọ́ ìyá ò sí, bàbá ò sí ó. Ìgbà tí ìyá mi wà láyé, ìgbà tí ìyá mi wà láyé ń sìn ni màmí á ti pè mí, ayé là gbé ẹ́. Jésù aṣàánú ẹ̀, Jésù àdúró tì ẹ̀, Jésù àṣekínní kan, ó yá, lórúkọ Jésù òní ṣoríṣe, lórúkọ Jésù, ó yá, dìde, kó yá, kó lọ ṣe kínní yẹn, Jésù, Jésù, Jésù. Àmọ́ kò sẹ́ni ọba, ojú ti dá báyìí pọ́, mo ti di Saheed Òṣùpá, kò sí ìyá mọ́, kò sí bàbá mọ́, páyíkó la wà. Ojú ti dá báyìí, ṣé wàá yìí, páyíkó ni mo wà o, no ìyá, no bàbá mọ́, ọmọ mo ti dán ọmọ orúkọ, mo ti wà ní páyíkó. Ìyá mi tó máa ń sọ̀rọ̀ ìdọ́dà yìí, bàbá mi tó máa ń sọ̀rọ̀, bàbá mi máa ní subhanallah, subhanallah, ẹ ayé la gbé, ó gbọ́dọ̀ ṣe kí ní ọ̀sẹ̀ ní bàbá yà ìfìyà mútu. Bàbá mi tó máa ní Jésù àgbà fún ẹ, Jésù àgbà kò sí, wọ́n ń gbàwẹ̀, wọ́n ń gbà Jésù yá mútu yá kárẹ̀. Àwọn méjì tí wọ́n ti yá mútu, wọ́n ti yá kárẹ̀. Ìyá ó sí, bàbá ó sí ó, ẹ má lọ blog ọmọ òkú ọ̀hún. Àwọn blogger wọ́n yẹ máa mú mi dání ni, àwọn atẹ́mi sórí àtẹ, àwọn àfáà máa pè wọlé, àwọn àfáà máa pè wọlé. Hello, Yorùbá wí yẹn mo mọ̀ nígbà tó ń ṣaṣẹ́ wọ̀ ni èmi ní. Hello, TikTok, àwọn agbójú, àwọn àfáà yẹn, àwọn agbójú bọ́tà, àwọn òfò lọ́rin, àwọn agbójú bọ́tà. Hello, ẹ salamu alaikum warahmatullahi sàrà. Yorùbá wí yẹn mo mọ̀. Abíọ́lá tí mo fi ṣe tap tap send ní nǹkan tó mọ̀ ní gbogbo orúkọ mi. Ìkan ní mo jẹ́ Yasuliya, àbí kí ló pè mí Yasuliya lórí Saheed Shittu. Àwọn bàbá yẹn wọ́n pa ṣé gèrò, ó ní Yasuliya lórúkọ. Asalaamualeykum, ẹsẹ gẹrẹgẹrẹgẹrẹ ní àmọ́mọ́ nígbà kan, childhood friend, àjọ lọ sí school ni. Nígbà tó wà ní school, ó máa ń jẹran, ó máa ń jẹran jẹ ẹlẹ́nu yàgbà yàgbà, ẹlẹ́nu yògbò yògbò. Gbàtà wà ní school, mo mọ̀ nígbà yẹn, ó máa ń jí ẹran jẹ. Dẹ́ni èèyàn kan lọ bá sùn nínú toilet. Ìgbà yẹn, ìmí gan máa bọ́ tó máa ní èmi ni boyfriend yẹ, èmi ni mo jábà ní àwọn people yìí, mo bẹ̀rù wọn ju Ṣàngó lọ. Please, let's wish this guy out a good luck. Tó yẹ pé Allah náà ló ń sin, Allah máa ń rán aláàánú sí i. Kò ní tó bá wá sílùú òyìnbó, bó ṣe ní lọ́kàn tó máa dé ìlú òyìnbó ló máa survive, ló máa succeed, ló máa lè tọ́jú àwọn àbúrò òun. Please, ìyá kan fa ìyá wàhálà Àmọ̀kẹ́, ṣe mo pọ́ ti dé pẹ̀lú wàhálà tiẹ̀. Please, if you are a Muslim, if you are a Christian, if you are oníṣẹ̀ṣe, please help. Wọ́n porí burúkú rọ́ ògún gbọ́. Please help us. Ẹ bá wa ṣe àdúrà, ẹ bá wa ṣàdúrà fún Bọ́lájí, kọ́lọ̀ bá wa gbọ́ láàánú kan. Ó ti ní lọ́kàn pé tó máa dé ìlú òyìnbó ló máa ṣoríire. Ìjẹgbẹ́ni tó wá sí ìlú òyìnbó ló máa ń ṣoríire. Ṣùgbọ́n ní àṣẹ Ọlọ́run, pẹ̀lú aim tó ń gbé bọ̀ pé tó máa dé ìlú òyìnbó ló máa ṣoríire. Even gan tí kò mọ̀ pé tó máa dé bíbí, ó máa nídìí ìwé láti ṣiṣẹ́. Ah, I don't want to go there. Ọlọ́run ọba á bá wa gbé.
A bá wa gbé aláàánú olóore, a bá wa gbé dìde sí. Tó bá dé lóyìnbó náà, kò ní wá síbí wá kú, kò ní wá síbí wá ṣàárẹ̀, kò ní wá síbí wá ṣàìsàn. Wọn ò ní gbòkú ẹ̀ padà sílé, kò ní sọ pé kí lòun wá sílùú òyìnbó fún. Lágbára Ọlọ́run, àwọn kan wá sílùú òyìnbó, wọ́n dẹ̀ Ọlọ́run gbàdúrà wọn. Àwa náà sákò Nàìjíríà, táṣìírí fẹ́ tú, asákò Nàìjíríà. Lágbára Ọlọ́run Ọba, ní àṣẹ irúmọlẹ̀, Amẹ́ríkà gbà wá, ó bò wá láṣìírí, àṣẹ lè sọ̀rọ̀ ní èní. Tó náà bá wá síbi bíi Olódùmarè á dúró tì á rán àwọn aláàánú. Ọ̀sẹ̀ bàtẹ́mi wọ̀lú yìí, Ọlọ́run tẹ́lẹ̀ bíbí fún mi, Ọlọ́run àtẹ́lẹ̀ fóun náà. Bí mo ṣe fẹ́ fún kó rí bẹ́ẹ̀ fún mi náà. I wish him good luck. I wish I could do it. I want to do it. I want to help him. I want to one seven Ọlọ́run ní ìdì náà. Ah, abáde báńkì àlè lọ yà ṣe bí ₦1,200 kọ́ ni wọ́n èló ni owó one five one five kò pé 1,200. Sábà ní a lè lọ báǹkì ká lọ ya kalẹ̀ kó fún kó fi wọlé. Ẹ tó bá dẹ̀ wọlé, tó bá san padà déédéé, tó bá dẹ̀ san déédéé, accommodation tó bá ti lè sùn inú yàrá kan tá à ń sùn, ajọ́ máa sùn ní ẹ ìtì iṣẹ́. Ọlọ́run lè ṣàlọ́, Ọlọ́run lè ṣe tiṣẹ́. Àmọ́ àmìlà tí mẹ́wàá láká eré ẹ wo, please, please, if you want to help me, please help me. Ẹ jẹ́ kí n máa lọ. Mo ti ṣe eré ní bí ṣe wà, bí ṣe tún sọ̀rọ̀ lé ní ìsìn, I feel free a bit. Bí ṣe tún sọ̀rọ̀ lé ní àwọn kan, I know she, please, PA, go to her page, go and check for me. She will have put something there because ọmọ wa wò mí, she will have put something there. Yorùbá wuyì á ṣeré ibú ni ọmọ abí ìyá rẹ wọ Amẹ́ríkà, ẹ̀wọ̀n straight eléyìí kì í ṣòkè kúra o. Amẹ́ríkà wọn abẹ́ fà á, wọ́n á wọ fún ẹ. But can we think about it? Just 3 months. That place is not ẹ ṣàánú wa o. Mr. Ayọ̀dèjì, just 3 months, téèyàn bá rí àánú gbà, tẹ̀bá Amẹ́ríkà náà ń pè bíbí àgàbí tèmi wá yìí, ìlú tèmi wá yìí, Yorùbá pọ̀ ń bẹ̀ tí wọ́n dẹ̀ jẹ́ aláàánú. Ṣebí 3 months, ó ní kò pé 3 months gan mọ́, bí 2 months ló kù. Tó wọ́n bá rẹ̀ ẹ̀, tó bá ráyè wọlé, gbogbo nǹkan náà ló nídìí lẹ́tà ni. Àwọn kan náà kàn máa kọ lẹ́tà nílùú ìyá, àwọn kan náà kàn kọ lẹ́tà, mailing letter, wọ́n pé bí báyìí ló ń bọ̀ kíní, wọ́n á dẹ̀ help ẹ̀, á dẹ̀ wọlé. Tó bá dẹ̀ wọlé, wọ́n á dẹ̀ mú bẹ́ẹ̀ máa ṣe, wọ́n dẹ̀ máa help ẹ̀, wọ́n máa ṣàánú ẹ̀. Rome does not build in a day. Àwọn táwọn bí náà táwọn sọ pé ẹ kíní kan kíní kan, àwa náà ráàánú gbà ní. Èmi tí èmi Ọlọ́run bóyá bọ́lá Elédùmarè bó ṣe dúró sí JFK fún mi ní bí ṣe gbé báàgì mi báyìí, Elédùmarè ló gba báàgì lọ́wọ́ mi pé káàbọ̀, ọmọ mi àtàtà. Elédùmarè dúró sí JFK dèmí ni. Mo fọba tó ní mi búra, mo fi ẹni tó dá mi, mo fi búra. Elédùmarè ó dúró sí JFK. Mo ń bọ́ lẹ́nu plane báyìí, gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà. Ẹ̀hùn Bọ́lájí, mi mọ̀ wá ẹ o, mi mọ̀ kọ̀kọ́ ẹ o, ṣùgbọ́n tó yẹ pé orí ẹyọ kan ló ṣe rí, Elédùmarè á wọlé abẹ́, á gbàkóso ayé ẹ, because trust me, téèyàn bá ṣe ni kẹsàn pé ó ṣe o. Elédùmarè dúró, ó dúró fún mi. Ọlọ́run, èmi ò ní luck pé kéèyàn assist mi o nínú ayé mi. Tí mo sọ pé mo dúpẹ́ fọ́lọ́run, mo dúpẹ́ fún ìyá àti bàbá mi, mo dúpẹ́ fọ́kọ mi lókù. Mi ní luck pé kéèyàn assist mi. Pàtí mo dé ìlú yìí gan, ó ní sister kan tó ní kí n lọ bá bí wọ́n ti ń ta ticket fún àwọn tourist, mo máa fi ọ̀nà mọ̀ mí. Mo dẹ̀ ń pè ní, my sister, thank you o, because irú ẹ̀ ní ìsìn, you will not say nínú ayé, ah, nínú ayé àwa la help ẹ̀. Ó ṣàtọ̀nà pé wọ́n ní wọ́n ta ticket, ṣe lè bá wọn ṣe? Mo ní kò síṣẹ́ tí mi lè ṣe. Ah, hospital náà ní mí Nàìjíríà, tó bá ti jẹ́ legal, tó kì í ṣe legal, máa ṣe. Mo débi tí mo, ah, kábíyèsí Ọlọ́run, kábíyèsí ẹ̀, Ọlọ́run dúró tì mí, ó dúró dè mí, ó bá mi ṣe. Bọ́lájí, Ọlọ́run á dúró tì ẹ́, á dúró dè ẹ́, á bí ẹ ṣe. Adé ibi tá ti máa ṣe kínní, ẹ tó ní kó lọ fi iṣẹ́ hàn mí, mo dé bẹ̀rẹ̀ mi náà, èmi náà mọ̀ o, mi mọ̀. Ó ní àyè iṣẹ́ tá fẹ́ ṣe ẹ, ticket àwọn ata ó. Mo ṣe àwọn òbá ticket, mo fọlọ́run bá búra.
Ní àárín ọ̀sẹ̀ 2 tí mo débi tó ń ta ticket, ẹni tó ní kí n lọ bá tí n bá pàdé ẹ̀mí ìdámọ̀. Ní àárín 2 weeks, iṣẹ́ yẹn ṣe commission tó bá ta ticket, wàá gba commission. Mo bá dẹ̀ débẹ̀, mo ṣáà pé ibo lẹ́wà? Ó ní bí báyìí ni. Mo ṣáà wọnú ọ́fíìsì yẹn. Bí ẹni tó ń gbà wọ́n ṣe rí mi báyìí, tó bẹ̀rẹ̀ pé kí lorúkọ mi, tí mo ní lágbájá. Ó ní, "Can you do this?" Mo ní yes. Ṣebí kò ṣàṣe pé iṣẹ́ kínní. Wọ́n bá ní wọn kọ́ wa bá ṣe máa ta ticket. Wọ́n bá ṣàlàyé, wọ́n bá ṣàlàyé, wọ́n ṣàlàyé, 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 ṣàlàyé. Bí ọmọ oko tó wá sí Lagos State, ẹ̀wọ̀n kí ọmọ ìlú òkè kó wá sí Lagos State wá tajà, kó wá fẹ́ kiri go slow, torí ticket yẹn bí pé à ń kiri bí àgbèrò. Yes, iṣẹ́ àgbèrò ni. Àǹtí kínní, àǹpẹ́ àwọn àtàwọn láti Mrs kínní, báwo mo ṣe máa ṣe machine náà gbélé mi lọ́wọ́? Ìmọ̀ machine tẹ̀ mi, ìmọ̀ bó ṣe ń ṣe ticket ló ní kí n máa ṣe, mi ìmọ̀ bó ṣe ń ṣe. Màá wá dàrí ọ̀dọ́ bó ni wọ́n bá gbé machine, wọ́n yẹ ká ṣe exam. Immediately mo pass, second ni mo gbé. Ẹ̀hún kí ló kọ bẹ́ẹ̀ náà? Protocol, ah, protocol kọ ẹ̀hún. Ẹ̀ mo ta ticket yìí ti ń jẹ́ kíní kan high level àbí kí ló kọ ẹ̀? Bus up on up off ni mo fẹ́ kọ́ wọ́n ti complete. Mo kọ́ ṣiṣẹ́ Top View, Top View. Wọ́n wá sí New York, Top View mo ti kọ́kọ́ ṣiṣẹ́. Bóyá rí mi báyìí, Ọlọ́run dúró dè mí. Bí màá ṣe rí mi, ó ṣe wò mí báyìí, ó ní, "What is your name?" Báyìí báyìí. Ó ní, "Can you do this?" Mo ní, "Yes." Ó ní, "I will help you." Ó ní, "Ya, ṣé mo lè ṣe exam?" Wọ́n dẹ̀ kọ́ wa lẹ́nu. Èmi tí mo wá láti Nàìjíríà tí mi ò gbóyìnbó wọn, mo ṣe àwọn báyìí ní pé mo dágún o. Yes, exam time. Ah, mo ní mo dágún. Thank God pé òyìnbó táwọn ń sọ kọ́nà fi kọ exam fún wa. Wọ́n yìí fún alẹ́ exam by exam paper. Mo kàn mo ṣàgbé second. Àti ṣe theory, okùn practical. Máa gbé machine lé mi lọ́wọ́. Machine ọ̀hún gbùngbùn báyìí, ó tóbi jẹ́lẹ̀ lọ́ṣàgbé lé mi lọ́wọ́. Ẹni tó wá mú mi wá, mo wá lọ bá pé mo wá pè lórí fóònù. Ó ṣe ẹ àṣẹ commission ni wọ́n ń ṣe, iṣẹ́ commission ni, iye tó bá tà ló máa gbà. Ah, kò fẹ́. Ó ti wò pé iṣẹ́ òun máa mú mi lọ, máa mú mi rìn káàkiri, àjọ máa pín commission. Kò fẹ́ ṣe. Aráàlú òkè tó wá sèkò, mo bá gbé machine dání, mo gbé machine dání, mo mú ticket, mo mú brochure, mi mọ bí tí máa yà sí, bí kí mọ́tò jáyọ̀ lẹ̀ ní. Ọlọ́run á dúró tiẹ̀. Bí ṣe ṣe testimony mi lẹ́nìí. Please, if you are going through anything, anybody bá fẹ́ help ẹ, bóyá orí tí yóò bá wù nínú oní, if anybody is not there to help you or to assist you, ó lè jẹ́ pé ìṣẹ̀dá Yorùbá wuyì lóní that nobody will assist you. O ní lè sọ pé ọpẹ́lọpẹ́ lágbájá, wàá lè máa sọ pé ọpẹ́lọpẹ́ Olódùmarè. Mo bá gbé ẹ̀wọ̀n machine bí pé kọ́ mú aráàlú òkèdè kọ́ máa já kalẹ̀ ní ọjọ́ ta, kọ́ ní kó máa lọ kiri ọjà, ibo ló máa yá sí? Máa ṣàrìn báyìí, máa tún lọ báyìí. Mi ìmọ̀ wọ́n ṣe ń tà, ìmọ̀ mi ìmọ̀ ọkọ̀ ń pa èmi. Mo ti máa ṣàlàyé lórí brochure mo yẹ dé Amẹ́ríkà. A woman just walked up to me and said, "Hi." I said, "Hi. Can you give us tickets?" Yes. How many days? Only we are here for 5 days and we are about 39 people. We are nine children and 30 adults. Look me. Ah, down. Mi mọ bí ṣe máa tẹ machine. Mi mọ bí ṣe máa, ara mi ṣáà ń gbọ́n mi. Ìkan ọmọkùnrin kan bá ń bọ̀, bá ní, "Kí ló ṣẹlẹ̀?" Mo ní wọ́n fẹ́ ra ticket pé mo fẹ́ ṣe. Ó bá ní, "Come here, come, give me that ticket. Wait now, jẹ́ kí n try here." Ló bá fi òyìnbó Amẹ́ríkà, ibi tẹ̀sí gbọ́ òyìnbó Amẹ́ríkà gbọ́, bá sọ fún pé, "She's new, she can't do anything, she's new. Why do you want to do this?" Ó bá bẹ̀rẹ̀ wàhálà, ara mi ti ń gbọ̀n báyìí jìnnì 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 náà ti pé wàhálà, ara mi ń gbọ̀n báyìí pé, Ọlọ́run, kí ni mo fẹ́ ṣe báyìí? Ó bá bẹ̀rẹ̀ sí ní pariwo lé mi lórí, omi ẹkún dẹ̀ ń bọ́ lójú mi wípé èmi. Woman yẹn wá ní, "Alright." Àṣé tíṣà ni woman yẹn. Ó ní, "Give me that machine, give it to me."
Ẹni tó fẹ́ ra ọjà lọ́wọ́ mi ló gba machine lọ́wọ́ mi, ló ń bá mi ta tí gbogbo nǹkan tí mo fi àsìkò yìí bínú mi ṣe ń dùn pé gbogbo tó ń wò mí, gbogbo tó bá ń là kọjá, tó ń bí ẹ, tó ń dùn ẹ, tó ń wò pé kò sí ọ̀nà mọ́, ó ti tán fún ẹ, Ọlọ́run àwọlá bínú mi ṣe dùn ní ọjọ́ yẹn tínú mi ń dùn, tí mò ń sun ẹkún, Ọlọ́run abẹ́ ṣí ọ̀nà yẹn. Ó máa ní okay, if she knows, she knows nothing, she knows nothing. Only if she knows nothing, I know better. Ó máa wá gba machine lọ́wọ́ mi, ló bá mi ta ticket fún àwọn tó jọ wá, tó jọ travel wá sí UK, America láti wá ṣe tourist. Òun ló wá bá mi ta ticket, wọ́n bá mi gbowó ní kí n máa gbowó dání. Tó bá nídìí, tó bá mú káàdì dání, òun ló bá mi swipe. Tó gbé machine sókè báyìí, bá tún gbẹnu sókè báyìí, á tún swipe ẹ̀ pam, á tún fún wọn káàdì, á tún load ticket yẹn jáde báyìí, á tún mú fún wọn sẹ́yìn. Ó ṣà ń ṣe gbogbo ẹ̀, ó ṣà ń ṣe, ó ṣà ń ṣe, wá bá mi tà tán. Èrò àwọn tájọ́ ta ticket, èrò ló wá pélé mi lórí. "Abiola, Abiola, give me one. Abiola, give me one." Mi ò mọ̀ ṣe ń give mi, mo mọ̀ ṣe ń ṣe. "Abiola, can I bring one? Hey Abiola, can I bring one?" Kíá, ẹni tó mú mi wá, tó já mi lẹ̀ sọ́jọ́ ta bus stop, tí ò fẹ́ help mi, ìròyìn ti kàn. Òun náà ti ń bọ̀ fẹ́lẹ́fẹ́lẹ́ pé ọmọ tó mú wá, eléyìí ti dàgbòrú o, eléyìí ti dàgbòrú o. Òun náà ti mọ̀ gidigidigidigidi. "Mr. Abiola, ah, Mr. Abiola." Gbogbo ẹni tó sọ pé ò ní ò jẹ́ nǹkan kan nú ayé, wọ́n á tọrọ lọ́wọ́ ẹ̀. Àṣẹ Èdùmàrè ni. Mr. Abiola, mi mo fẹ́ fún bẹ́ẹ̀ tí mi mọ̀ bó ṣe ń ṣe, mo ṣàgbọ́wọ́ dọ́wọ́ báyìí. Ó máa yẹ tá ta ticket yẹn 39. Kíá, ìròyìn ti kan ọ̀gá lọ́fíìsì wípé irúnmọlẹ̀ tẹ́ ẹ mú wá, ọmọ tẹ́ ẹ gbà láàárọ̀ yìí, ó ti ń dàgbòrò rú o. Èmi ò mọ̀ pé owó tí mo rí yẹn gan, ó ti tó kí n máa lọ́ọ́lé. Time tí mo ta sí yẹn, bóyá 30 30 àbí ló mo rí, bóyá 20 20 dollar, 30 30, 20 20 dollar ni mo rí lórí ticket ẹyọ kọ̀ọ̀kan, bí $20 bí twenty kìíní kan dollar ni mo rí lórí ticket ẹyọ kọ̀ọ̀kan times 39 nígbà yẹn lọ́hùn. Owó ti lé $600 tí mo ti rí láàrin ìṣẹ́jú 2 péré. Èmi ò mọ̀. Mo ṣe àwọn ẹ̀hẹ́, èmi náà wá rìn lọ báyìí sí pé ẹ̀hẹ́, kí ṣe fi mọ̀lú. Èmi ń gbé kí n fi mọ̀lú lọ ni. Wọ́n pè bìkan ní Times Square 46. Bóyá wá di queen of Times Square. Tó bá dé Times Square lọ́la lọ́la, àbí pé ta ni queen of Times Square, wọ́n á ní àwọn adáwọ̀kọ mi fún ẹ, queen of Times Square. Mo ní Times Square báyìí, mo ń wò báyìí, mo ṣáà wá àwọn èèyàn, mo ṣáà ń kí àwọn èèyàn wa èèyàn kí à ọ̀rẹ́ ti dé. Àwọn tó sọ pé òní jẹ́ nǹkan kan, wọ́n á bẹ̀ẹ́ bẹ́ẹ̀ ṣọ̀rẹ́. Don't lose hope. Mo dé Times Square báyìí, "Ah, miss, ah, they say I hear this." Àwọn gbogbo Nigerians, everybody ti pé sọ́dọ̀ mi pé everybody, ah, wọ́n ti fẹ́ bá mi ṣọ̀rẹ́. Ibi iṣẹ́ àwọn wò pé ah, because mi mọ iye tí gain mi jẹ́ pé mo ti owó ńlá ni mo ti rí. Ṣọ́ọ̀rọ̀ ẹ̀ ó ṣẹlẹ̀ tí ń ro mí, jẹ́ lọ kírun. Ibi mo yẹ ti máa ń kírun nígbà yẹn, ah, mi ò bí fẹ́ júwe ẹ̀. Mo lè máa kí wákàtí 5 mi pé mi ìdẹ̀ ní jọ̀kan mọ́kàn máa lọ kírun. Ó jẹ́ o, láti 46 Times Square, máa lọ kírun ní 42nd. 42nd mo ti máa lọ kírun gbà yẹn. Ìgbà mi máa lọ kírun ní 30 38. Ọmọ blocks New York pé máa gùn tó bẹ́ẹ̀, mo ti máa rìn lọ kírun. Àsìkò òun bá tó báyìí, mo lọ kírun nìyẹn. Mi fẹ́ gbọ́ nǹkan. Mo wá bẹ̀ gbogbo ni máa ti kírun. Ẹnìkan máa nípa bí báyìí ni owó àwọn kan fẹ́ lọ kírun, kí n tẹ̀lé wọn. Bá tẹ̀lé wọn lọ kírun, àwọn kírun dé bẹ́ẹ̀. Bí ṣe ń ráwọn èèyàn mi yẹn, inú mi dùn pé Yorùbá lélẹ̀, Ìgbò lélẹ̀, màámi, bàbá mi gbé ẹ káàbọ̀. Bí má kàn yẹn súnmọ́ mi lẹ́yà mi ti já máa yẹn fresh. Wọn láwọn Mexicans ni, èmi ò mọ̀. Àyà mi ó kàn tap mi látẹ̀yìn báyìí ni pa. "Excuse me, can I have some ticket for my family?" Say yes, you can have ticket. How many people? How many people? Ní mo mọ̀ mi mọ̀ nǹkan kan. Àti jẹ́ kí n mú brochure kí n máa explain fún wọn pé ẹ bá débi báyìí, ẹ bá lọ bí báyìí. Mo ní, "How many people?" Ó ní, "Oh, we are, ṣé 10 àbí 12? We are 12 people. How many days you have?" Ah, mo ṣáà ṣì brochure pé kọ́ wa lọ́fíìsì. If you go Times Square, if you go, the bus is up and up off. Ẹ he say e dey go. Ìyẹn mọ̀ pé eléyìí Me. Hola. That's ó pa àwọn family ẹ̀ pé ẹ́ gbogbo wọn bá wá gidigidi. Yóò sọ Spanish sí wọn ẹgẹnẹgẹnẹgẹnẹ ẹgẹnẹ kíá ẹ̀rọ tó ti bọ̀ mí pé àti fáwọn èèyàn lọ́yàn tá a bá gbà fún wa yìí. Ẹgẹnẹ ọ̀rọ̀ tí mo sọ, if you are working in Top View, go and ask about it. First day tí mo dé Top View, ẹgẹnẹgẹnẹgẹnẹ jẹ́ ṣàlàyé fún wọn tán. Wàláì, mi ti gbé machine jáde báyìí, owó kọ́kọ́ wà ló kọ́ gba machine lọ́wọ́ mi ni. You dey craze? You wan sell this one again? Àwọn wà bí látàárọ̀ àtàkọ́kọ́ ọbẹ̀ tẹ́lẹ̀ náà ni. I'm like, what did I do to you? Give me my machine now, give me my machine. Bọ́lọ́pàá ṣe wá nìyẹn pé what happened? Mo ní àwọn no, àwọn man Spanish yẹn bínú ṣe bí ni tó bẹ́ẹ̀ sí ní sọ̀rọ̀. Bọ́lọ́pàá ṣe wá nìyẹn pé kí ló dé? Mo ní mo fẹ́ ta ticket. Ó lè gba machine lọ́wọ́ mi. Wọ́n ní gbogbo machine mi wá, gbogbo machine mi fún mi. Mo ṣe wá ṣe báyìí, cash or card? Máa yẹn ní cash. How many people? Mo ṣáà tẹ̀ kí níyẹn ò tún lọ, mi mójútu ẹ̀. Ó bá ní okay, don't worry. Ó ní card. Mo ṣáà mú card yẹn, mo ṣáà ṣe cash yẹn ò lọ. Wá ní, you take card? Mo ní yes. Credit card? Mo ní yes. Ó bá fún mi credit card. Mo bá ṣáà tẹ̀. Ṣáà ṣáà má jẹ́ ń jẹ gbèsè, ṣàánú mi, ṣàánú mi. Tí mo swipe káàdì báyìí, paper kan roll out ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Èrò yàdé. This woman, na your talk we see dey talk for 34th Street. You don come here again. Which kind of woman be this one? Bí ètò ta ẹ̀ náà nìyẹn. And to God be the glory. Ní ọjọ́ yẹn, mo jèrè over $1,000 ní ọjọ́ kan tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú Top View. Ó sọ mí di ìràwọ̀ nínú Top View tó yẹ pé ẹni tó ní Top View mọ̀ mí. Ó sọ kíní yẹn sọ mí di ìràwọ̀ pé first day tó wá, àǹtí má tún débẹ̀ ìjọ́ kejì bá, ah, inú mi pa owó lélẹ́yìn. Ìjọ́ kejì mo tún dé canvas mẹ́sẹ̀. Ó wá di pé àwọn tí mò ń lọ bá pé ẹjọ́ ẹ fọ̀nà, even when I was going, tí ẹ tó mú mi wá tó fọ̀nà hàn mí, àwọn tí mò ń lọ bá, mo sọ fún wọn pé where I go go, ọ̀nà bó ni màá gbà. Gbogbo àwọn tó ń sá fún mi ní àárín minute yẹn, láàárín tí mo fi jèrè $1,000, kò mo fọlọ́run bá búra, kò pé 2 hours tí mo yọjọ́ kejì báyìí, mo lọ́rẹ̀ẹ́ oríṣiríṣi ni. Ah, Elijah, how are you? Which side you wan go today? Mo ní I no know, me I just dey waka, I just dey waka, I no know. Ọjọ́ kejì dẹ̀kẹ̀rẹ́, mo ta èèyàn 40 at once. Nígbà yẹn, tó bá ta èèyàn 10, ọ̀gá nìyẹn. Mo lọ kírun, mo ń bọ̀ ní wóró kan náà ti bá mi, wóró báyìí náà ti bá mi. You sell ticket? Yes. Can you come to our hotel? Ìkúkú mo bó tẹ̀lé Amẹ́ríkà ṣe, mo bá tẹ̀lé wọn lọ ní hòtẹ́ẹ̀lì. Ẹni tó lò tẹ́ tó ń ṣe kíní bọ̀ níwá. Ok, àwọn tí wọ́n ní ticket látàárọ̀, kí ló dé gbogbo yẹn máa rìn káàkiri? Kí ló dé wàá ẹ̀ wá gba bíbí ilé nì? Mo ní ẹ mo kàn lọ kírun, pé mo lọ kírun, mò ń bọ̀ ni, pé bó síbẹ̀ ẹ máa sẹ́yìn ẹ máa bí síbẹ̀ ẹ ó máa ń dá. Ó bá ní òkè àwọn táwọn wà bí ń sìn, they are about 18 and 22 people are still coming. Ipe ṣé mo ní ticket tó wọ tó 40? Mo ní yes, and unlimited in this guy. Mo ní yes, I can sell it. Mo kàn ta ni wẹ́rẹ́, èèyàn kan ò rí mi. Mo ṣe ta 40 yẹn nínú mo ti wá ń lẹ́nu mo ta 40 yẹn, ẹnìkan kan ò rí mi. Mo ṣáà ta. Táwọn ẹ̀ wá dijọ́ tó wá di ìrọ̀lẹ́, táwọn 22 yẹn wá di, àwọn 40 yẹn wá sí Times Square, wọ́n wá ṣeré, wọ́n kàn rí mi ní Abíọ́lá, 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 Abíọ́lá. Èèyàn kan ní Abíọ́lá sọ fẹ́ ra ticket ni. Mo ní wọ́n ti ra ticket. Ta ló tà fún wọn? Mo lè mo tà fún wọn. Mo fọlọ́run ọba, mo fi ọba tó ní mí búra, àìmọye àwọn akátá wọ́n sọ fún mi pé kí n sọ àwọn fẹ́ fún mi lówó. Mo fọ ọba tó ní mí búra, a máa fún mi ní owó kí báwọn fún ẹni tó bá mi ń ṣoògùn Nàìjíríà, kó bá wọn ṣoògùn, káwọn náà lè máa tà. Such is life. Tọ́lọ́run bá dúró tiẹ̀, gbàgbé ẹ̀ o. So èyí tó ń jẹnu ẹ̀ pé kíní kan kìnìkan yẹn, when God be for you, nobody can be against you. And if they try to be against you, they will just jẹgba, they will jẹgba from. And Ìtọ́dùn bẹ́ẹ̀ ni mo sọ fún yín o, torí ìjọ kẹrin mo ta ticket, mo jèrè 90 kíní kan náírà, mo short 1,000, mo short 300, àbẹ́rẹ́ ni mo short. Mo rẹ̀ yìí tí pé mi tí mọṣẹ́ ni àṣé mi ṣe swipe, àṣé kò àṣé pé ẹ̀ẹ̀mejì ni mo ṣe. Bí ṣe print cash tán fún mi, wọ́n fún mi ní kì í pé wọ́n fún mi ní cash, wọ́n fún mi ní cash. Mi mọ èèyàn tó rà ń jọ náà. Bí ṣe print ẹ̀ ní double ní double fún wọn nìyẹn. Mo ní ọ́fíìsì báyìí, mo submit card pé mo ti ń lọlé. Wọ́n ní owó mi ò pé. Mo ní owó mi ti pé. Kíní ni mo tàn bá print receipt jáde fún mi. Mo ní àbí pé kí nípa èèyàn márùn-ún ni mo tà fún náà, èèyàn márùn-ún yẹn méjì ló print yẹn. So mo jẹ gbèsè lẹ́ẹ̀kan nínú up on up off. What happened next? I later left there now. Thank you, God bless you, Mr. Akin. I later left there because mo máa ń bínú gan. When I'm working with you or mo bá ń bẹ ṣọ̀rẹ́, mo bá ń bẹ ṣe anything, mo máa ṣe báyìí. Mi ò kí ń parọ́. Mi ń dùn mọ́yàn. Mi, I don't know, kò sẹ́ni tó mọ́ tán o, bẹ̀ tèmi ò kí ń. So ibẹ̀ yẹn ní Top View yẹn, wọ́n wá dúlé mi, wọ́n dúlé mi gan-an, wọ́n dúlé. Wọ́n máa ń pẹ́ nìkan ní bàbá Tìjàní. Tìjàní náà máa ń pè, because every one of them believe pé oògùn ni mo fi ń tajà, even though then, well, bóyá àwọn orí wọn rẹ̀ ló kọ́ mi ń pa tiẹ̀, because then I don't believe in oògùn. I don't. I believe in kí n kírun, kí n kírun, kí n ṣàdúrà. Mo good pé kí n jókòó lóru, kí n ṣàdúrà, awẹ́lẹ́kẹrẹ, ah, forget am. Mo good ní gbogbo yẹn. So nǹkan tí mo believe náà yẹn kí n, but they now gang up against me wípé oògùn ni mo fi ń tajà. Tó bá ti wáyé ọlọ́kan ó fọlọ́n bá. If you are working interview, you are watching me now, you are watching me. Tí n bá ti yọ ọlọ́kan báyìí, tí n bá dé Times Square, àwọn Nigerians ẹ burú díẹ̀. Tí n bá ti wá dé sí Times Square, àwọn èèyàn máa wá kú ò, àwọn èèyàn máa lọ, wọ́n máa kó Times Square fún mi, tó pé gbàmí báyìí, èmi nìkan ló máa kù. Tí n bá ti dé báyìí, kódà kó yẹ pé 30 ni wọ́n tó bá dé, tó bá bá mi ń bẹ̀, àwọn èèyàn máa kú ò. Bàbá kan ló wá sọ fún mi pé àwọn aráàlú òun sọ pé tí n bá ti dé Times Square, iṣẹ́ tí mo ṣe láti pé Nàìjíríà náà ti máa ń ṣiṣẹ́ yẹn, pé tí n bá pẹ́ níwẹ̀ tí n bá ti dé, àwọn tó bá wà ń bẹ̀ wọn ò ní tà mọ́, wípé èmi nìkan ni màá máa tà, nítorí làwọn ṣe máa ń kú ò. Bọ̀bọ́ yẹn, ọmọ Messi, ọmọ Spanish ni, David. Nítorí làwọn ṣe máa ń kú ò. Ó wá sọ pé àpé kí n jọ o, pé ṣe mo pé òun ò kí ń ṣe Nàìjíríà, tó máa ti wà lẹ́gbẹ̀ẹ́ mi, kí n jẹ́ kóun tà o. Ọlọ́run ló máa ń tajà. You want to work with me, èmi ò gbọ́ Spanish, ìwọ gbọ́, ó òun náà dẹ̀ gbọ́ English dáadáa. Táwọn tó gbọ́ òyìnbó bá ti dé, èmi á bá wọn sọ̀rọ̀. Táwọn Spanish bá ti dé, ìwọ máa bá wọn sọ̀rọ̀. Lẹ́mi àtẹ̀jẹ́ yọ ń ṣiṣẹ́ nìyẹn. But àwọn people yóò padà tún wá and they gang up against me. Ògùn ló fi ń tajà, igbá lógóje èrò wá jà. And mo ní ọ̀gá kan, Mr. Ọlá. Ọlá, ọmọ onílẹ̀ gbálẹ̀ ni wọ́n lẹ́kọ̀ọ́, ọmọ Èkó ni wọ́n, orúkọ Èkó ni wọ́n ń jẹ́. Mr. Ọlá oní manager. I don't want to go there for now. So Mr. Ọlá, ìjọ èèyàn àwọn kan fẹ́ rajà, àjọ dúró báyìí, àjọ ń sọ̀rọ̀. So ó ní supervisor wa, àwọn ọ̀gá wa nìyẹn níbi iṣẹ́, ọ̀gá wa nìyẹn níbi iṣẹ́. Wọ́n ní àpé káwọn bá ẹni yẹn sọ̀rọ̀, supervisor ìtàlá wa. Mo ṣáà sún mẹ́yìn, wọ́n wá bá wọn sọ̀rọ̀, wọ́n ṣáà kọ́ bá wọn sọ pé à ọ̀dẹ̀ máa polówó fún wọn, agbèrò là ń ṣe, agbèrò sínú mọ́tò ni. Even ọba Bùrẹ́mọ̀, má tó máa kí ló kọ, má tó máa ń ja wrestling, African Tiger, African Tiger, kábíyèsí bàbá o, Africa, the heavyweight African Tiger tí wọ́n ń ja wrestling fún Nàìjíríà nígbà kan, wọ́n ti di ọba nísìnyí, ọba Bùrẹ́mọ̀. Mo ṣe agbèrò mọ́tò wọn Amẹ́ríkà yìí. Wọ́n ti di ọba ní Nàìjíríà. Kábíyèsí, tẹ́ bá ń wò mí, ọmọdé ọjọ́ ń wo màrún dàgbà rè o. Mo kó èrò sínú mọ́tò wọn, àwọn ń wa, wọ́n wa bọ́ọ̀sì, èmi ṣe, mo ṣe bí akọ̀nọ́tọ̀ àbí agbèrò ni mo fẹ́ pera mi.
So ọ̀gá mi wá bá wọn sọ̀rọ̀ tán, wọn wá ra ticket yẹn, wọ́n náà máa padà wá. Wọ́n lè sọ pé we will come back. 30 30 70 ni wọ́n máa padà wá, 30% ni pé wọ́n ní wá 70 or 75 pàápàá. Mo wá sọ fọ́gà mi pé, "Excuse me, sir, kán tó lọ, ṣé mo lè bá wọn sọ̀rọ̀?" Mr. Lawa ní à àwọn tí bá wọn sọ̀rọ̀, àwọn ti fún wọn discount. Wọ́n ní, "Ọ̀gá mi, ẹ jẹ́ kí n try best tèmi náà." Wọ́n ní okay, kí n go ahead. There are some tactics tí èmi máa ń lò. So if you see tó máa pè èèyàn kan ní illiterate fún ẹ, má gbà pé illiterate ni. Orí field tóun ti máa da ìwọ tó kàwé. Ẹni tí mo sọ yìí, ó ka ìbúkúkú ìwé Nàìjíríà, ó tún kàwé lọ́wọ́lọ́wọ́ l'Amẹ́ríkà ní supervisor wa yẹn, Mr. Ọlá ní Top View, Mr. Ọlá nǹkan mò ń dárúkọ. So mo ní kọ́ yẹ kí n bá wọn sọ̀rọ̀. Wọ́n ní okay. Number one, alákọ̀wé làwọn, ìwé làwọn máa fi polówó ọjà fún wọn, jọ máa sọ òyìnbó ni. Gbogbo lèmi, alájàpá lèmi. Please, anything you are doing, make sure you do it perfectly. Èmi ò tó máa fẹ́ sọ òyìnbó kó fẹ́ bá àwọn kìíní ẹ̀sọ́, èmi bá wọn sọ òyìnbó tó le, kò sí, èmi ò gbọ́ òyìnbó tó le. First ni pé mo máa kọ́kọ́ bá, you remember Mr. Ọlá, God bless you, èmi máa kọ́kọ́ bá wọn sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀fẹ̀. Máa kọ́ rí wọn, "Hey, how are you?" Bí máa ń ṣe eré, wọ́n like kó bá wọn ṣeré. "Where you from?" Àwọn àtàwọn báyìí máa ń ṣe alájà pàtàkì báyìí máa tó bá pure water, tó bá lásìkò òjò, tó bá wàá ra pure water dandan tipátipá, wàá rà sínú ṣọ́ọ̀bù rẹ dandan ni ó máa rà á, máa pọ̀ sí ẹ lórí. Àwọn ò ní lu jìbìtì pẹ̀lú ẹ. Wàá rà, wàá bá wa rà tó máa ṣọ́ra ajé. Kíní kan ẹ ṣe bá wọn sọ̀rọ̀. "Where you from?" Wọ́n ní kíní kan kíní kan làwọn ti wá. Àwọn wọn kéékèèké, mo kọ́kọ́ bá wọn yẹn ṣe high five, high five. Wọ́n ní, "Yeah, we spoke with your supervisor, we spoke with him, he gave us this, we have the car with us, we're gonna come back. Oh, before you go, let me just show you some things. How long you gonna be here?" And I mo bá ọmọ kan, ọmọ kan, mo wá bá ṣeré. Ìyẹn wá ní pé kí n gbà coins. Coin ó mú bíá pé bí cent lówó yẹn ń jọ náà wá kí n gbà. Ó mọ ní, "Oh, thank you." Àánú mi ṣe, àánú mi ṣe pé mo fẹ́ tajà yẹn, wá fún mi ní coins. "Oh, thank you." Wọn á gbé wọn ra wọn ní ó ṣe, wọn á fọlọ́wọ́ yẹn padà. Ọmọ bá sọ pé òun ò bọ́lẹ̀ mọ́. Ọmọ ní òun ò bọ́lẹ̀, òun máa bá lẹ̀ mọ́ mi. Ah, mo ní mo dáràn. "Oh, mommy, can you buy the ticket for me? Buy the ticket." Ọ̀pọ̀ yẹn bá mi ra ticket nìyẹn, nítorí pé èmi ti ṣe ọrọ̀ ajé fún wọn in a local way. Mo ti bá wọn ṣeré, èmi ò gbóyìnbó, and I let them know pé mi ò gbóyìnbó. And èmi tún ní kí ni ọba ti bá àwọn òyìnbó yẹn pé, "Please kindly buy this from me. If you buy this from me, this is where I will eat, I will feed myself, feed my children, I will pay my rent, and I will pay some taxes. Please, I come all the way from Nigeria, 14 hours plane." Tí mo ti sọ báyìí, gbogbo wọn máa rẹ́rìn ni. Then Mr. Ola said something. Mr. Ola, if you are watching me, he said, "Ah, Alhaja, wọ́n dẹ̀ sọ pé oògùn lẹ fi ń tajà. Now I know how you sell your market." Me, I go let them know say mi ò ní. Please buy from me. I will be back. I will come back. I will come back. Please don't go. If you don't buy this ticket, I will not eat you. If you don't buy this ticket, I will not eat you. If you buy this ticket, I will pay my bills. I will. Please help me. Help me. I came all the way from Nigeria, 14 hours plane. I took 14 hours plane from Nigeria to this place. Please help me so I can pay, I can feed my children. I can. Ọmọ wa, ọmọ, okay. You sure? Why do I are you sure this is real? It is real. Take my picture. This is my ID. Take my picture. I to move ID card me. See, this is my ID card. Take the picture. Let me take you know just ticket, but let me take the picture with you because you know tell you wọ́n ti sọ fún wọn pé kó má rajà lórí títì torí scammer pọ̀ ní títì. Let me take picture with you. This is my ID. Take the picture of my ID. So if I do anything for you, do take, show it to police. They will find me. They will find me. If you take this. Ìyẹn ti fún wọn ní ìfọ̀kànbalẹ̀ because they already have my pictures with them and they know New York police, wọn kì í ṣe ó ti fi Kùránì búra.
Ọ̀ kí ṣe ó ti fi Kùránì búra. Alhaji Rasheed Yusuf máa lù tàbí wọn kì í ṣe ó ti fi Kùránì búra. Wọn mọ̀ kó máa ìyẹn ó máa jẹ́ kí wọ́n bá èmi ra ticket. People don't know I do that. They just know they will buy ticket from though. Ògo Ọlọ́run kun o, grace wà ń bẹ o, carry grace o. So that is just it. If you are going through anything, mo fẹ́ wọ ẹni iṣẹ́ nìyí mọ̀ mí ni. If you are going through anything, tọ́pọ̀ ẹ̀ bá ń pòrúurú, tó bá wò pé nǹkan tọ́pọ̀ ẹ̀ ń pòrúurú sí ẹ, bóyá ò ní kò ní fẹ́ wọ ẹni yìí o. Ó look familiar, but mi mọ̀. Máa ló mi mọ̀. Ojú náà look familiar, but mi mọ̀. Tọkàn bá ń pòrúurú sí nǹkan kan, please be strong, be prayerful. Tó bá yẹ pé ẹlẹ́bọ ni ẹ, lọ rúbọ kó ṣe tutù. Aláàfáà ni ẹ, kírun ẹ. Oní Christian ni ẹ, ṣe Christian ni ẹ. But make sure pé o ò fìgbà kan bà tẹnìkan jẹ́. Make sure your hands are clean. Àkímọ̀rìn kórí má mi o. Ẹ ṣe, ẹ ṣe, Solomon. Àkímọ̀rìn kórí má mi. Kò sí bí wọ́n ṣe lè ṣe téèyàn bí èèyàn ṣe lè ṣe tí ò ní lẹ́ṣẹ̀ o. Kò sẹ́ni tó mọ̀ o. Nobody is saint, but make sure àwọn kan tó máa a kì í ṣe Ọlọ́run o. Don't let anybody deceive you pé tó bá ti ṣe Ọlọ́run kó lọ tọrọ astaga fún láì. O ò lè ṣe Ọlọ́run. Àwọn ẹ̀dá tọ́lọ́run dá ni wàá ṣẹ̀. Make sure pé nǹkan tí o ò lè gbà kí àwọn èèyàn ṣe fún ẹ, anything tí o bá lè gbà kí èèyàn ṣe fún ẹ, má ṣe fún any other person. Lọ́kọ̀ yẹn kalẹ̀. Gbogbo tó máa ṣe fún ẹ tó máa dùn ẹ́ lọ́kàn pé ha, kí ló tẹ́ni ṣe kinní yìí fún mi, please never you do it to another person. Kẹ́kẹ́ kan máa sáàdì nínú orí ẹ. Má parọ́ mọ́yàn, má bà tèèyàn jẹ́, má fi ìṣẹ́jú kan ba ẹ̀dá ẹgbẹ́ ẹ ní inú jẹ́. Key point yẹn nìyẹn o. Ìwọ try ẹ̀ láàrin oṣù 3, try ẹ̀ láàrin oṣù 1, try ẹ̀ ní àárín oṣù 1. Bí tó bá ti ń sọ̀rọ̀ èèyàn láì dáa, má bá wọn dúró síbẹ̀. Má dájọ́, má dájọ́ èké. Elébàá rojọ́ fẹ́ tó ń rojọ́ fẹ́, má dájọ́. Don't judge. Mo bó ṣe máa ṣe. Ìwà ẹni sùúrù, ẹni náà ẹni sùúrù. Bàbá dẹ̀ máa rí báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. Òun ló sọ pé kinní kan kinní kan. Mo ń sọ̀rọ̀ Muyideen àti Àgbàlá Gabriel. Many of you kò tí ń ṣàdúrà láti jọ yìí. Ó lè kù ṣẹ́jú kan kádùú ẹ̀ gbà, bóyá one minute ló kù kádùú ẹ̀ gbà o. Ọ̀rọ̀ Muyideen bẹ̀rẹ̀. Muyideen ní aláìmoore, ó máa sọrí ibú ni, ó máa bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀. Ó bẹ̀rẹ̀ sí ní ọ̀rọ̀ ìpèlè Muyideen. Ìgbà tí Muyideen àtàgbàlá Gabriel tí wọ́n ń ṣe deal wọn, ohun tó pamọ́ sí kọ́nà tí Muyideen ò sọ síta, Àgbàlá Gabriel ò sọ síta, ṣó o mọ̀? Ó gbé ọ̀rọ̀ Muyideen sórí bí gálà nínú hold up, ó bẹ̀rẹ̀ sí ní kiri ẹ̀. Àgbàlá Gabriel oníṣìná ni ó má Àgbàlá Gabriel, ó mú sọ́wọ́, ó bẹ̀rẹ̀ sí ní gejẹ. Bóyá ó kù ṣẹ́jú kan kájú ẹ̀ gbà, ó fọwọ́ Muyideen àtàgbàlá Gabriel, ó fi reverse sí prayer ẹ̀. Many of you, ẹ̀yin lẹ́ mú àdúrà tẹ̀ ń gbà, ẹ̀ ń fi sínú reverse, ẹ̀ ń fi sínú gear reverse. A tún wá padà, bóyá o ti àdúrà bí ọdún kan o, 360 60 days ló ṣe, ó kú bí 5 or 6 days kó gbà. Ó gbé Muyideen àtàgbàlá Gabriel sórí. Orí ẹ̀mí àmì sáà ti bọ́ta ń jọ owó gbé èpè kalẹ̀. Ẹ̀mọ́ tó bá tiẹ̀ tọ́ nǹkan lájáde, ẹ̀mọ́ tó ti jẹ sára tẹ́lẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní ṣépè. Kí tinú máa gbé tinú, kí tìta máa gbé tìta. Ẹ̀mọ́ tó wà nínú ẹlòmíì tí wọ́n wá ní nǹkan kan àdúgbò tó ti ń ṣépè yẹn, ṣẹ́mẹ́ni tó lólùgbòhùn nílé. Don't judge. Try it. Am I in relationship? Ah, I am not in relationship o. I am married. Bàbá gan wà bíbí, bàbá gan ló sọ pé kí n wo comment yín. Are you in relationship? Bàbá wà bíbí, bàbá ló ní kí n wo comment yín o. Mo ti rí comment yín, mo má ilé ọkọ ni mo wà sà. Ilé ọkọ ni mo wà. Please, má judge anybody. Ló fẹ́ pọ́n yẹn tó máa ń jà ládùúgbò yín, má dájọ́. Pẹ̀tù sọ́tún, pẹ̀tù sósì. Má pa irọ́ mọ́yàn.
Torí gbogbo èèyàn kọ́ ló ṣe é parọ́ mọ́. Gbogbo èèyàn kọ́. Má jẹ́rìí èké síyàn. Gbogbo ẹni tó jẹ́rìí èké sí kọ́ ni ẹlẹ́dẹ̀ẹ́ máa lo Panadol. Àwọn ẹlẹ́dàá mi wọ́n yẹ gbé gbóngbó dání nì. Tó bá ń ṣe kan, wọn máa dànù ni. Tó bá ń ṣe kan, wọn máa dànù ni. Má dẹ̀ dùn mọ́ yàn. Make sure pé o ò fi jọ́ kan báyìí ba ẹ̀dá ẹgbẹ́ ẹ̀ nínú jẹ́. Tó bá ṣe láàrin oṣù 2 tí n tó ń tọrọ, tó bá rí changes, pàjá fún mi máa jẹ́. Make sure pé àwọn tó wà lára ǹdí ẹ̀, kò sẹ́ni tí ò kí ń bínú. Tí ìbínú bá wáyé, but maintain. Make sure pé o ò jẹ̀bi, o ò bàyàn nínú jẹ́. Èyí ò máa wù ẹ́ báyìí kó ní Ọlọ́run. Àwọn èpè tó le jù nìyẹn o. Èpè tó le jù nìyẹn. Kéèyàn rántí nǹkan tó ṣe fún kó dẹ̀ Ọlọ́run. Kéèyàn rí picture ẹ lórí Facebook báyìí kó ní lágbájá ni. Ọlọ́run ó mú ọ. Kó kọjá ládùúgbò ní street, kí ọmọ tó bí nínú kọjá, kó ní ọmọ lágbájá ni, kó ní ọmọ lágbájá ni. Èpè tó yára jàyàn jù bẹ́ẹ̀ lọ òsì. Many of us tá à ń rìn káàkiri sìn, à ń lọlé babaláwo, ẹ bá mi ṣe ẹbọ, ẹ bá mi ṣe tutù àfẹ, ẹ bá mi kàyà sí 1 million, ẹ bá ń sọ Kùránì kalẹ̀, ẹ bá mi ṣe ṣọ́ọ̀ṣì, ẹ bá mi ka sáàmù. Gbogbo sáàmù tí wọ́n kà fún ẹ, gbogbo yàsí tí wọ́n kà fún ẹ, ẹbọ àtètùtù tí wọ́n rú fún ẹ, ṣé o ti wẹ̀yìn? O ti wo ẹlẹ́dàá àwọn tí wọ́n kó pọ́npọ́n tì ẹ́ nígbà tó ń sùn lóru, tó o sùn lóru báyìí, àwọn ẹlẹ́dàá kan kó pọ́npọ́n tì ẹ́ báyìí, wọ́n dẹ̀ fi pọ́npọ́n yẹn ṣe èpè. Pọ́npọ́n yẹn wọ́n fi ń gbá ẹlẹ́dàá ẹ̀ báyìí, wọ́n fi ń ṣe èpè lé ẹ. So o ti wẹ̀yìn, o ti wò ó. Babaláwo tó ṣiṣẹ́ fún ẹ mọṣẹ́, àáfàá tó ṣe tó kayà sí fún ẹ náà mọṣẹ́, pásítọ̀ tó lọ sórí òkè fún ẹ ó mọṣẹ́. Ìwọ ló ń da iṣẹ́ lọ́nà tí pé àbíkúso lóògùn dèké. Ìwọ iṣẹ́ ọwọ́ ẹ ló ń sọ àwọn tí wọ́n ń ṣàdúrà fún ẹ, ló ń sọ wọ́n di èké aláìmọ̀kan ṣe. Kọjá ládùúgbò, bó ṣe ń rìn lọ tó ń rìn bọ̀, ó mọ iye àdùnnú tí ẹnìkan ti bọ́ tí kọ́nà tó ti sunkún. Ọlọ́run wọlá tẹ́ni ṣe fún mi fírí gbọ̀n. Ó ti bẹ́ èpè kalẹ̀. Ọlọ́run o, wọlá pé mi ò ṣe báyìí, èmi ò ní parọ́ mọ̀yàn, àmúyá ò ní lùyọ̀. Ògún gbọ́, Ògún gbọ́, àtàgbà tó jẹ́rìí sí, tó jẹ́rìí èké. Torí Ọlọ́run Elédùmarè, Ṣàngó, Èṣù o, ẹ wọlá pé èmi ò kì í pa irọ́ mọ̀yàn. Ní ẹ̀ẹ̀kan ẹ̀mí mọ́ ṣe. Wọlá pé mi kì í pa irọ́ mọ̀yàn. Wọlá pé Àmìrà pa irọ́ mọ́ mi. Adéọlá lórúkọ ẹ̀. Ó ti bímọ o, single mother ni o. If you don't know, Àmìrà àgbáyé Màbúbà, single mother ni, ó ti bímọ. Single mother ni. Even our details are coming here and there and there. But I'm just like, I don't want to go there. I don't have anything. But tèmi ni pé ìlú tí mo wà kó má wọ̀ bíbí. Tàti máa jọ ní problem nìyẹn. Àyọ̀ máa ní, ah, wá wọ bí ẹ máa ní problem. Ìlú tó bá wò l'Amẹ́ríkà tí n bá gbọ́, tí n bá ti gbọ́, ó máa ní problem. Ó máa ní problem. Aja speak English language in order form of NS, please speak English language in order for some of us to understand. Mr. NS, I am an illiterate. I am not learning in English and Western education. I don't speak much English, but you go take am as I go speak am. I was just telling some of my past, and I was trying to encourage and enlighten people that even though you are praying, you are a prayer warrior, you are a Muslim, Christian, or Oníṣẹ̀ṣe, that's traditional worshipper, just make sure you never make people sad. Whatever you will not appreciate people doing to you, please don't do it to others. Wherever you go, wherever you be, Please, whatever will not be appreciated by you from someone, don't ever try to do it to other people. Like you don't want somebody to slap you, please don't slap people. You don't want somebody to backbite, please don't do it to others. You don't want people to lie on you, don't lie on others. There are some things you can do and will make people sad. They might end up raining curses on you, and which you don't want to happen, right? Please don't do it to others because you don't want them to do it to you. Èmi ò gbé ìbò pressure tiwa, pressure tiwa, wọ́n wọ́n jẹ́ ń gẹ́gẹ́ àbí lẹ́yìn jẹun ègbé ìbò. Mr. Ernest, thank you, God bless. Mr. Adéyẹmí, Mr. Adéyẹmí, Mr. Adéyẹmí, èmi àti yín a máa wọ ṣòkòtò kan náà. Àwọn ọmọ mi ń kọ́, àwọn èjìrẹ́ òyìnlá mi ń kọ́, ẹ bá mi kí wọn. Thank you, God bless, I love you, bye bye.